Ránṣẹ́ palábẹ́ odò Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Èèyàn tó bá mojú Ògún ní dàbí nírè kì í ṣàmọ̀ríwọ́. Ká sọ̀tàn kó kún kẹ́kẹ́ láì sáyọ̀ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí lókè òkun ni wọ́n ń kan sára sí i fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ èdè èyí tó wé ti gbọ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, Ọlọ́run ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tiẹ̀ gbọ́dọ̀ kú o, ó dọ̀wọ́ gbogbo wa. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ. Asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, Ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa. Ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ ń pápá, ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Láyé ọjọ́ sí, gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́ la fojú rí o. Ọ̀làjú ò lè dé ká fojú egbò tẹ́lẹ̀, Yorùbá ká ronú wa. Ogun ò lè gùn kó má níbi tó ti bẹ̀rẹ̀, ká rántí orísun wa. Ohun tó ń ṣẹlẹ̀ láyé ọjọ́ sí tẹ́nìkan ò mọ, ìtàn ní òròyìn gbogbo wọn. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ikú kan ò ní ẹ̀ pa. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o.
Tóò, mo tún ń kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ sì ti lè máa wò mí kedere. Ẹ mà tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, ètò gbogbo ìlú, ètò ọmọdé, ètò àgbà, ìtàn Yorùbá pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà. Àkọ́kọ́, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba àṣẹ̀dá ayé, ọba àṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n, òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà mo dúpẹ́ fún gbogbo ẹ̀yin alátìlẹyìn mi káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ̀yin tó ṣe pé ẹ̀yin gangan ni ìtàn tẹ́ ẹ̀ ní tán, ẹ̀yin ni àṣà tẹ́ ẹ̀ ní sá, ẹ̀yin ni ẹ̀ ń dá sọ́rọ̀ wa pé bò ní ọgbọ́n àti ìmọ̀ àtohun àjogúnbá àwọn baba ńlá wa, bò ní ò ṣe ní wọ̀kùn, bò ní ò ṣe ní wọmi. Mo dúpẹ́ fún àtìlẹyìn yín tẹ̀ ń ṣe fún wa ní gbogbo ìgbà tí ẹ̀ jẹ́ kó sú wa, tí ẹ̀ sì jẹ́ kó rẹ̀ wá. Tẹ̀ tí ń bá wa bọ̀ tipẹ́, ẹ̀yin láti ọdún kan sẹ́yìn ni tó fi dórí àwọn tó ti ń tẹ̀lé wa bọ̀ láti ọdún 14 sẹ́yìn àtàwọn tó ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ wa ní ọdún yìí. Mo dúpẹ́ o, mo mọ̀ ọ́n lóore. Mo dúpẹ́ o, mo mọ̀ ọ́n lóore. Ìgbà náà lájọ́ ńlá kàkà pé bò nílẹ̀ Yorùbá ò ṣe ní wọ̀kùn, ògùn wa kò ní wọ̀kùn, bò nílẹ̀ Yorùbá ò ṣe ní bàjẹ́, bò dẹ̀ ní ìtàn wa ò ṣe ní parẹ́. Mo dúpẹ́ gidi gan ni. Àkọ́kọ́, kó tó di pé màá wọnú ọ̀rọ̀ àná ìní ọjọ́ tí mo fún àwọn OPC tí wọ́n gbé fídíò kan jáde ló pé àná ló pé ọjọ́ Jímọ̀ àná ló pé ta ni pé kí wọ́n ó ṣe àtúnṣe lórí tí wọ́n sọ tàbí kí wọ́n mú ẹ̀rí wá. Ṣe mọ̀ pé téèyàn bá ní pé ẹ ṣàtúnṣe, yóò dàbí pé bóyá àbí èèyàn mọ̀ pé wọn ò lẹ́rìí, àbí èèyàn fẹ́ máa kọ́rọ̀ sí wọn lẹ́nu. Ẹ mú ẹ̀rí yín wá kí gbogbo ayé ó rí.
Ẹ lọ sí tọlọ́pàá, ẹ jẹ́ á mọ̀ àtọgbà ẹ̀wọ̀n tẹ́ ní bàbá yín ti sá. Bí bẹ́ẹ̀ kọ́, a ní pé a gba ilé ẹjọ́ lọ, a sì pè ẹjọ́. Ẹ́mbáàsì láàṣẹ ìlàsẹ̀. Mo sọ, mo tún sọ, mo sì tún búra lé lórí pẹ̀lú. Màá ṣẹjọ́ lórí ẹ̀. Tọ́rọ́jọ́ 8 tí mo fún wọn ti pé. Mi ò fẹ́ mọ bó ṣe ń rí. Kẹ́nìkan wá lé ẹni tọ́jọ́ gà wọ́n wá jáde, ẹ̀hún ti tọwọ́ ọ̀dà wọn bọ aṣọ. Ọba àti ọwọ́ ọba ọ̀dà rẹ bọ àpò, kó ní aṣọ ọ̀tọ̀ kó tọwọ́ ọ̀dà rẹ bọ àpò. Torí wípé ìbanilórúkọ jẹ́ yìí ń pọ̀, ó ń pọ̀. Ṣùgbọ́n ọpẹ́ tí mo dá, mo dúpẹ́ bíbí ire ibi tí wọ́n ti bí wa. Wọ́n bí mi ibi tí wọ́n ti ń bí èèyàn, tí wọ́n sì ti ń tọ́ èèyàn, tí wọ́n sì ti ń yé èèyàn, tí wọ́n sì ti ń láàyàn. Ìgbà tọ́rọ̀ ṣẹlẹ̀ lọ́jọ́ sí, mo sọ fọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn. Mo ní torí pé báwọn bàbá tí wá ṣe ń ṣe, wọn èé ba nǹkan jẹ́. Ṣùgbọ́n mo sọ pé ọmọ mọ́tàlá ṣòro rọ́lù. Mo mọ tí ń bẹ lọ́wọ́, mo sì mọ ilé ibi tá a ti jáde. Nígbà tí ń sì jáde, mo mọye àwọn àtìlẹ́yìn tí mo rí. Tọmọ bá fẹ́ jáde ńlé wa, wọ́n máa ń ṣe jìnnà. Bàbá wa kan lọ sí wáàsí lọ́dún kan. Wọ́n wá ní ń pọ̀ ẹ̀jẹ̀, wọ́n mú lóhùn, wọ́n wá wálé, wọ́n wá ṣe jìnnà pé ìwọ ya àpilẹ̀ tí ìgbé ọ sórí iná gan tẹ́lẹ̀, a kàn ń gbé ọ́ra lẹ́lẹ̀, àgbé ọ sórí iná. Wọ́n wá ẹsẹ̀ wá gbé orí iná, wá ṣe jìnnà. Ibi tí wọ́n ti mú ọ lóúnjẹ ti sà sí ọ, ibẹ̀ náà ló ti lọ sí wáàsí. Ó sì padà lọ sábúlé náà, ó lọ sí wáàsí. Nígbà wá sáta, ọmọ mẹ́tàlá ní lóòótọ́. Bàbá tó ṣe ó nígbà tó dé ní sáà sọ̀rọ̀, ọmọ mẹ́tàlá ló lọ. Wọ́n ní bàbá lè pé ẹ̀jẹ̀ agbọ́sẹ̀ rẹ̀ wò ká mọ̀ bóyá ọmọ mẹ́tàlá ní. Wọ́n nígbà tó wá ní pé ọ̀rọ̀ ilé ìsara wọn o, kì í sara wọn, ó ń yọ ọkọ̀ mẹ́tàlá, ó ń yọ ọjẹ́ ni. Àmọ́ ń bọ̀ wá padà lọ dé tẹ́sẹ̀ jiná, ara wọn ni lóòótọ́, kò máa gbó rẹ̀ pé kó tó kù lé ni. Mo sọ ń gbà náà ìpè ọmọ àáfàá mọ́tàlá sòwò rọ́ọ̀lù, torí kò sí nǹkan mi tí tọ́rọ̀ bá le tán ní tí mo fi máa ń yan gàn, tí mo sì fi máa ń gba nǹkan lọ́dọ̀ Ọlọ́run pé ìwọ Ọlọ́run ọba, tó bá ṣe pé lóòótọ́ làwọn bàbá tó bí wá rí ayé sá. Àfẹ́ tó bá jọmọ àáfàá àná nìbàdàn ni ò ní mọ àwọn bàbá wa. Ìráyé sá pátápátá ń bẹ táwa ọmọ wọn sì ń fi eléyìí bẹ Ọlọ́run. Bẹ́ẹ̀ bá rí àlééfà wa tòní náà, Alhaji Mọ́rákinyọ̀ Tọ́írù, yóò mọ̀ pé ìmáyé ní bíntín. Bàbá wa àáfàá àgbà ilẹ̀ Ìbàdàn ti ìjẹta, bàbá wa Mọ́tàlá tí wọ́n jàlééfà wa ti àná. Ẹnìkan tí máa ń gbọ́rọ̀ yìí, wọ́n wá fẹ́ dán wọn wò. Wọ́n wá ní, bàbá, mo fẹ́ fowó ìsinmi lọ́wọ́ ni o, ẹ bá ń tọ́jú rẹ̀, ìsì fẹ́ bùkátà kankan, ìfẹ́ kọ́ bá kẹ́ ẹ lò ó. Sì mú pẹ́ẹ̀nì, ó sì fi kọ gbogbo nọ́mbà owó tó kó fún bàbá. Bọ́dún kan ló lọ lórí ẹ̀ ni ó wá lọ bá wọn. Bàbá tó wá mú wọ́n tún mínítì lé, wọ́n tó wá mú stapler, wọ́n tó fi tẹ̀. Nígbà wọ́n ráǹpù ẹ̀ tán, wọ́n wá fi staple kíní mọ́ owó yẹn, mọ́ ìkànnì owó yẹn. Nígbà tí yóò di pé kíní, wọ́n sì sí kíní, wọ́n mú, wọ́n sì gbọ́n owó nù báyìí. Á ọlọ́mọ àfa bàbá, báwọn bàbá yín ṣe rí gẹ́lẹ́ náà ní lẹ́rí. Ìráyé sá ń bẹ fún wọn. Báwo ọba tiẹ̀ lè ṣe tó bẹ́ẹ̀, ṣùgbọ́n àwa lè fi àwọn bàbá tó bí wa yẹn gàn. A lè fi àwọn bàbá tó bí wa yẹn gàn pé bá àbá tiẹ̀ lè ṣe bí wọn, ṣùgbọ́n a lè fi wọ́n yẹn gàn yìí pé bàbá tó bí èmi, bàbá tí bàbá wa bá fi ilé ní àbí ṣọ́ọ̀pù rẹ́ǹtì ni, bàbá wa yìí gbowó o. Báwa ṣe máa gbowó. Ẹni tó bá lo ṣọ́ọ̀pù yóò lo ọdún kan kí bàbá tó wá gbó ṣẹ̀ṣẹ̀ wá gbowó lọ́wọ́ rẹ̀ lẹ́yìn ìgbà tó bá lo owó rẹ̀ pé ọdún kan. Màá bi àwọn èmi ò mọ̀ lẹ́yìn ìgbà tí bàbá wa jáde láyé tán, máa wọ́n ní tí bàbá ń sọ náà ni wípé tí o bá lówó rẹ̀ tán, yálà o fẹ́ kú ni àbọ́lọ́ ní kẹ́lẹ́mìí ọgbà láàrin èmi àti ẹ, ibo làwọn fẹ́ kọ àkáǹtì ẹ̀ sí. Ìráyé sáyìn bẹ fáwọn tó bí wa. Nù nígbà tó ẹ wá ń sẹ̀ múra kankan, bàbá yín ọ̀sẹ̀ sí Ẹ ṣẹ̀sín, bàbá yín ọmọ tọ̀lé, bàbá yín ọmọ jalè, tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní gbèwò jáde. Ta ló wá ṣẹ̀sín ayé nísìn? Ta ló ṣẹ̀sín gbogbo ayé rí tó wá di ìtìjú téèyàn ò lè dágbádá jáde, tí ò lè lóde? Ta ló ṣe báyìí? Ni pé ẹ ṣọ́ra. Nígbà tí ọ̀rọ̀ ẹyin, òrùmẹ́yìn ẹyin tí wọ́n ń lérí sí àpáta, àpáta gàǹgà, òun ọba fà ó, òun ó fojú àpáta rí nǹkan. Ẹyin ń bo ló ń lọ? Mo fẹ́ lọ bá pàtà jà ni. Ó sì jókòó ara rẹ jẹ́, ọ̀ ń lo kó parun rèé. Sìgìdì, nígbà sìgìdì bá fẹ́ ṣeré ẹ̀tẹ́, yóò ní wọ́n lọ gbóhùn wẹ̀ lódò. Àwa rí èpè yín tẹ́ ẹ ṣẹ́ o, ó padà, ó sì ètè padà. Mo sì sọ fún yín gbà náà, èrò péré ni. Mo ní káwòdì òkè tó pàyà àkókò ọmọ tó bí ti tó di í sọ. Bẹ́ẹ̀ yóò tiẹ̀ wá máa lérí, yóò máa ṣe wọ́n ń fìyàn jẹ oyè ní ìlú lóríṣiríṣi ìlànà ló ń kálukú ọ̀tọ̀ọ̀tọ̀, ṣùgbọ́n Ìbàdàn wọ́n èé fi dìdìrín joyè ńbàdàn. Ẹ̀hàn náà nú wa, ẹ̀hàn náà iná máa fi joyè ńbàdàn. Ìtọ́láyà kì í ṣe ẹ̀yẹn ṣé ìwádìí ní ìsìn èmi ọ̀tọ́ wọn o, àwọn wọn ń tọ́ mi ò ní Ìbàdàn nígbà wọn èso máa lè bọ́ọ̀lù ọjà mọ́ ń jà. Ṣùgbọ́n táwọn ẹbí agbọ́, táwọn olólùfẹ́ agbọ́, ṣùgbọ́n tí orúkọ ìbanilórúkọ jẹ́, èèyàn máa ń ṣẹjọ́ rẹ̀ tí máa ń gùn gbọ̀nàgbọ̀nà, kódà ẹni tí ó lọ ẹ̀wọ̀n yóò lọ ẹ̀wọ̀n lé lórí. Rọjọ́ tá a fún wọn ti pé lánàá, ó ti pé pérépéré. Àwọn OPC tí wọ́n jáde tí wọ́n sì ń ba wọ́n ń bara wọn lórúkọ jẹ́. Mo dúpẹ́ ìgbésẹ̀ tí ń lọ, ẹ gbúròó gbọ́. Mo dẹ̀ dúpẹ́ gbogbo ibi tó yẹ kọ́rọ̀ òde lóde. Mo sì sọ ń bẹ̀, mo ní báwa la nílùú ni, bẹ́yìn lẹ nílùú ni, ẹ mọ̀. À ń bá wa ní kí n jèbùrẹ́ léyìí tí mo wá dé Shoprite tí mi ò bá kó náà ó gbàrú ẹ̀, tó sì lọ́mọ, tó láya, tó lọ́rẹ̀ẹ́, tó lẹ́bí, tó wá jẹ́ èèkàn, tó bá fi lè mọ́ ọ di olóyè nílùú Ìbàdàn, ìkànnì ọ́. Mo lọ́mọ ṣẹ́, mo láwọn olólùfẹ́, mo láwọn alátìlẹyìn. Èmi ọ̀rẹ́ ọba, èmi ọ̀rẹ́ ìjòyè, èmi ọ̀rẹ́ ìlú. So ẹ̀ ń bá wa lè gbàrú ẹ̀. Torí náà ọjọ́ tá a fún wọn ti pé, ẹ wá bẹ̀rẹ̀ sí ní rí ṣíṣe fíìmù. Ẹ rí fíìmù yìí ti bẹ̀rẹ̀ báyìí. Òǹkálukọ́ máa fi etí léde. Ojú tá a fi jọ wò ní fọ́, etí tá a fi gbọ́ ò ní di. Lẹ́yìn nǹkan. Now, gbogbo náà láti wá gbọ́ fọ́nrán tó jáde tó lọ rẹpẹtẹ lórí ọ̀rọ̀ pé Ìgbòho Òòṣà ó mọ̀ nípa ikú olóyè Bọ́lá Ìgè. Ìgbòho ti jáde. Kínní kan Àyìndé ni wọ́n ní ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ní kí wọ́n gbé 50 million fún, ó tún yọ 5 million bẹ́ẹ̀, ó fún 45 million. Ẹni tí ò ní nọ́mbà ààrẹ lọ́wọ́, àmọ́ ńgbà tó ń lọ, ó wá lè test ààrẹ. Mo nà rántí ní nǹkan bí ọdún 2 sọdún 3 sẹ́yìn, ọdún 2.5 sọdún 3 sẹ́yìn, fúnra Ìgbòho jáde, ó sọ ńgbà yẹn pé ìgbà tó wọn àti Tinubu táwọn tiẹ̀ jọ ní kinní ńgbà ọ̀rọ̀ olóṣèlú tó fáwọn ní 2 million kún òun fèrè epo. Kì í ṣe pé ńgbà tí Tinubu ṣòṣèlú ló tó lówó. Gbogbo wa la mọ̀ ìgbà tọ́rọ̀ àwọn NADECO ń lọ tá a fi ń jàjà agbára lórí ọ̀rọ̀ June 12. Lára àwọn bàbá tèmi, bàbá wa Búlé Àkànjí, prisoner of war táwọn ológun mú ngbà náà lọ́wọ́ wà lára wọn, àtàwọn Alhaji Tokyo àti Lam Adésínà tẹ́jọ tí gbogbo wọn má gbòdì. Kò sẹ́ni tí ò fara gbá nígbà June 12. Kò sí wípé nílẹ̀ Yorùbá fẹ́ tí ì bá sọmọ Yorùbá ni ò fara gbá nígbà June 12. Títí ó tiẹ̀ wá pọ̀ sọ́dọ̀ tiwa. Àsìkò ọ̀rọ̀ ètò in tí ojú tiwa rí, tí ẹ bá ṣe pé Ọlọ́run máa ń fi dáadáa san ẹ̀san dáadáa, ire lọ́lọ́run fi ń sẹ̀san dáadáa. Especially brother tèmi bẹ̀rẹ̀ ní tójú ẹ̀ rí nípa ọ̀rọ̀ June 12 tí gbogbo nǹkan tán.
Àsìkò ọ̀rọ̀ ètò yín mọ̀ọ́mọ̀ bẹ̀ wọ́n pé mo fẹ́ ṣe interview fún yín ni, kẹ́ wàá gbọ́ life history wọn lórí ọ̀rọ̀ June 12. Tí wọ́n dẹ̀ sọ ìmọ̀ parọ́ mọ́ èèyàn kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ láti máa bàyàn lórúkọ jẹ́. Tabasa ti ń bá yẹn jà, ṣé ọmọ Yorùbá náà ni wá àti ń bá yẹn jà o? The next thing náà ni pé ká máa parọ́, ká dẹ̀ máa bàyàn lórúkọ jẹ́, yálà oníkọ̀rọ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ tá a bá sọ ń kọ̀rọ̀ ń bọ̀ ń gbangba. Ọ̀rọ̀ tá a bá sọ ń kọ̀rọ̀ ń máa ń wá, ń máa ń jáde sí gbangba. Ká wá máa bàyàn lórúkọ jẹ́, ká máa ṣe gbogbo ẹ̀, ṣé káyọ̀bá lè gbá tiẹ̀, wọ́n sì lè kórìíra èèyàn. Irú òyìn tẹ́ ẹ ti ṣe kìíní nísìnyí báyà bí ọdún 2.5 sẹ́yìn ni, ń lọ bí ọdún 3 báyìí, 2021. So irú ẹ̀lẹ́ tó wá ń ṣe sí ààrẹ òpìtàn náà oríṣiríṣi tọ́rọ̀ bá ti wá ṣẹlẹ̀, ọ̀dàlẹ̀. Kí ni wọ́n fi ń pèèyàn lọ́dàlẹ̀? Ọ̀dàlẹ̀ ni àwọn kan wọ́n rán, àwọn kan wọ́n rán mi láti ọdún 14 tí mo ti ń ṣe ìtàn bọ̀, láti 1998/99, 1998/1999 tí mo ti bẹ̀rẹ̀ ìtàn Yorùbá. Àwọn kan wọ́n rán mi tí mò ń lọ ṣiṣẹ́ ìwádìí lóríṣiríṣi tí mo fi wá bá débi tó dé. Àwọn kan wọ́n sì ń rán mi. Ní ọdún tá a lò tán yìí wọ ọdún yìí, mo mọ iye ọba tí wọ́n pè mí pé àwọn fẹ́ rí mi. Tágbàdúrà bá gbà tá a pa aládùá ìka, àwọn fẹ́ rí yín, àwọn fẹ́ rí yín, àwọn fẹ́ rí yín. Sáwọn kan náà wọ́n rán mi. Ẹ dẹ̀ lọ wo gbogbo ìtàn tí mo bá sọ láyé, bí ìtàn bá ṣe wá pẹ̀lú ìwádìí ìjìnlẹ̀, nígbà tí mi ò ní pààlọ́ ni mo ṣe máa ń sọ ìtàn. Ẹ̀ẹ́kọ́ lébẹ̀lì wa lọ́dàlẹ̀, ṣùgbọ́n ṣé bẹ́yìn ọba tiẹ̀ wá pé èèyàn ní ọ̀dàlẹ̀ lójú ọmọ Yorùbá, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn lèyìn ó pè lọ́dàlẹ̀. Ní tá a ti ń ṣe fún ìtàn, ẹ̀rí ń bẹ̀rẹ̀ pẹ́tẹ́. Ní tó jẹ́ kínú mi ó dùn, tá a lè mi tá a bá ń sọ̀rọ̀ nípa Professor Tóyìn Fálọlá, Professor Tóyìn Fálọlá of all nations. Àwọn eléyìí ògo àgbáyé ni wọ́n ṣe alága UNESCO lágbàáyé. Àwọn yunifásitì táwọn eléyìí ti ní CS over 150 universities. Kírú bàbá yìí náà tó máa sọ pé inú àwọn ń dùn sí wa, tí wọ́n sì jẹ́ olólùfẹ́ ààrẹ òpìtàn. Nígbà tí màá gbà mí ẹ̀yẹ tí mo gbà, Professor Bashir Aremu, Professor Bashir Aremu, àwọn ni wọ́n wá gbé àmì ẹ̀yẹ fún wa. Ẹ lọ wo, ẹ lọ Google ta tiẹ̀ ní Professor Bashir. Tá a bá ráwọn tó kàwé ojú wọn lọ láfíríkà, wọ́n tọ̀ wọ́n mọ́ra ni. Ọ̀dọ́ sì ni bàbá yẹn, kọ́lọ́n bá wa dà wọ́n lágbà. Tá a bá rẹ̀ ń tó kàwé jù wọn lọ. Lorento dẹ̀ ni wọ́n. Lorento tí wọ́n ní kò sẹ́ni tó ní lọ́wọ́ ní Nàìjíríà. Mo dáàtú ẹ̀gẹ́ ní West Africa yìí, torí wípé UNESCO ló fáwọn àjọ àgbáyé. Èyí tí bàbá wa Wọlé Ṣóyínká gbà, ẹgbẹ́ ẹgbẹ́ kan ni, ṣùgbọ́n títí ń bẹ lọ́wọ́ Professor Bashir, sá Professor Bashir, UNESCO ló fún wọn. So àwọn ni àjọ tó wá ga lágbàáyé tó gbé gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n ayé inú ẹ̀ wọ́n wà. Àwọn wá ní kí wọ́n wá present award fún wa, wọ́n tó fún wa ní gold medal. Mo ti ń gba award níbo di pé ẹ tọwọ́ bọ̀wé eléyìí, ẹ sáyẹ̀nsì eléyìí, ẹ gbà, ẹ gbà mí ra lẹ́yìn fẹ̀gẹ̀dẹ̀ fẹ̀gẹ̀dẹ̀ méjì tẹ́ fún wa yìí àti góòdì àti bẹ́ẹ̀ sí decorate wa. Wọ́n ní a kọ́kọ́ sọ ọ́ dọmọ ẹgbẹ́. Pé a bá sọ̀yàn dọmọ ẹgbẹ́, àǹfààní ńlá tó ni, kò síbi tó bá fẹ́ lọ káàkiri àgbáyé. Síbẹ̀ nǹkanjọ́ tá a ti gbà sáà wá ti kọrí ẹ́mbáàsì, àwọn èèyàn sáà ń pè wá ààrẹ mi ní ìlú náà ni ìhun ní fi wà lè jẹun náà. Ọlọ́sà ló Lájí Àbáàsì ni àátò àbú táwọn ẹjọ́ àwọn èèyàn lójú. Lájí Àbáàsì orí bíi kinní kan. Ẹ jẹ́ ń dọ́gbọ́n kí ẹ̀rọ eléyìí bọ iná bí a ṣe ń sọ̀rọ̀. Torí náà àwa yìí ṣe ọ̀dàlẹ̀, a sì lè jẹ́ ọ̀dàlẹ̀ láyé.
Torí wípé iṣẹ́ táwa ń ṣe, à ń ṣe fún ìlọsíwájú ilẹ̀ Yorùbá ni. A ṣe nítorí ẹnì kankan bí kò ṣe nítorí ìlọsíwájú ilẹ̀ Yorùbá. Ẹ má ẹ jẹ́ á ṣọ́ra ká máa bàyàn lórúkọ jẹ́, ká sì máa dójú tì ìran Yorùbá. À ń fa ọ̀rọ̀ sẹ́mọ̀ tí ìbá ọlọ́mọjà níṣòro ọpọlọ àwọn tí àti ẹni tó ń rán wọn àti ẹni tó ń ṣe ẹ wọ́n lọ yẹ ọpọlọ náà wò. Ká máa gbé àfọ̀ṣẹ jáde ní 21st century, ká sì máa fi ṣépè fún èèyàn. A máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó ṣe pé jọ́jí wọ́n ń ṣépè wọn. Aṣọ kéwú ni mo wọ̀, mo sì dira mi lámùrè, mo tẹ̀jẹ́ ogbè mi sẹ́sẹ̀, mo sì fi àlùkùránì rọrí. Ọlọ́run ló ṣe pé kùránì mo fi rọrí sòǹjọ́ náà. Èjì ogbè mi ń bẹ lẹ́sẹ̀ mi, wọ́n bá fi Bíbélì dè mí lámùrè. Tí ìbá ṣe bẹ́ẹ̀ ni mo ń gbọ́ kólókóló láìsí o, kólókóló láìsí o, àfi ewu. Mo ní kí ló dé? Ó padà sọ́dọ̀ ọ̀gá wọn nù. Mo ní ẹ ọ̀gá wọn náà lọ rán wọn. Èmi ò gbọ́ tẹ̀wí tẹ̀wí ọ̀gbọ́ mi. Ó mà ṣe o. Ìyún ó ti dúró. Ẹ já ṣọ́ra. Tá a bá ti ń bá àwọn èèyàn jà, á jáde pẹ̀lú rọ ayé ògọ̀, á máa bà àwọn èèyàn lórúkọ jẹ́, ìbanilórúkọ jẹ́. Kí la fẹ́ gbà ń bẹ̀? Ẹ wá já kúrò lórí èèyàn, ẹ wá já bọ́ sí ibi ọ̀rọ̀ tòní. Ní mo bá tún rí fídíò kan, á tó play ẹ̀ fún wa tá a gbọ́. Kan lára àwọn àáfàá wa ni wọ́n bá tún ṣe fídíò. Tí a bá wò á rí wípé ọ̀rọ̀ tí ń bọ̀ tipẹ́. Tèmi bá dẹ̀ ń sọ̀tàn, èmi máa ń mú ẹ̀rí wá. Èmi èé kàn ń ṣe bí mo ṣe jọ́ máa àáfàá ìyìn tí mo kórìíra jù láyé, kéèyàn máa ní pé àáfàá onítìrà sọ pé, àáfàá onítìrà wo ni ń sọ pé kò lóókọ, àáfàá onítìrà ò lóókọ, alábòsí nìyí, ẹ̀dá akọ rẹ̀. Béèyàn bá fẹ́ kóòtì tírà àbí ìwé, ọ̀dà akọ rẹ̀ ni. Èmi tó wá ní kinní kan, kì í ṣe pé màá tó wá kóòtì ìwé tán, yín tó wá fún àwọn èèyàn níwèé yẹn. Ìyìn tí n bá ní PDF ẹ̀, máa fún wọn. Ìyìn tí n bá ní PDF ẹ̀, màá scan ẹ̀, màá gbé sí orí péèjì mi. Ìwé báyìí ní ẹ wá ẹ rà á. Bẹ́ẹ̀ mi ṣe máa ń ṣe nu. Torí kí ló jẹ́ orí bẹ́ẹ̀ ni wípé ẹ̀rí ló ní ìtàn, ẹ̀rí la fi ń pìtàn. Kì í ṣe pé kákan máa lanu káyọ̀bà lè gbọ́ mi káròyé ó lè tà ó lè mẹ́rin wá lórí tó ń bá sọ. Ẹ wá wo gbogbo ìtàn tí mò ń sọ. Wí alẹ́ àwọn professor of history, kò sẹ́nì kankan tó fault. Àìmọye àwọn professor of history, àwọn professor, yálà professor of history ni o àti àwọn professor míì tí mo ní tí wọ́n jẹ́ ojúlówó olólùfẹ́ fan tó gbé wọ́n ń tẹ̀lé mi gidi gan, tí wọ́n sì tún fún wa ní full support, wọ́n lé ní 200, 200 dáadáa. Tí èyí ṣe wípé kìíní tí náà phone number wọn bẹ́ẹ̀ bì ni. Àmì àwọn doctors tó ṣe pé wọ́n jẹ́ olólùfẹ́ wa, ká tó wá sọ àwọn ọba, ká tó sọ àwọn ìjòyè, ká tó sọ àwọn aláṣẹ ńlù. Ìkan lára àwọn bàbá mi ń bẹ, former governor ní nílẹ̀ Yorùbá yìí. Àwọn àtẹnìkan wá jọ ń sọ̀rọ̀, ẹni ẹ wá jára àwọn olólùfẹ́ mi, ó ní kò sí ètò Lájí Àbáàsì kankan tó ń èèwò. Ẹnìkan wá ń bẹ́ ń bẹ̀, òun ò èèwò ètò sígbà kan náà ìwé àgbà àjẹ́ pé ọmọ kankan nu pé ọ̀fẹ́ mọ̀tàn rẹ̀ nù. Ibi tá a ti bá dé láyé nù. Àìdẹ̀mọye ọ̀rọ̀ ìlú tó bá ta kókó, wọ́n ń pè wá sí i, ṣùgbọ́n àwa èsì oníṣẹ́ á rí mi. Àìmọye ìlú, àìmọye ọba, bí tàn ṣe rí nì, bẹ́lẹ̀ ṣe rí nì, bẹ́lẹ̀ ṣe rí nì. Torí pé most of àwọn tí ń jẹ ọba wa lónìí, àwọn professors, àwọn tó ṣe pé ọ̀mọ̀wé ni wọ́n, ọ̀jọ̀gbọ́n ni wọ́n, tí wọ́n sì pè wá bẹ́lẹ̀ ṣe rí, bẹ́lẹ̀ ṣe rí nì. So A sọ ìtàn, a sì mẹ́rìí wá. Ìtàn sì yàtọ̀ sí àlọ́. Ìjọ mo sì ti bẹ̀rẹ̀ ìtàn Yorùbá, ẹ gbọ́ àlọ́ yẹn níbo àti ìjà parí. Àwọn tẹ́ ńlá ń pa àlọ́ ńgbà náà, àwọn ni wọ́n ń pa àlọ́ torí wọn ò rẹ́rìí mú wá. Àyàfi ọ̀tọ̀ láàyè, ọ̀tọ̀ nílùú. Ìlọrin èsèlẹ̀ Yorùbá, Ìlọrin èsèlẹ̀ Yorùbá. Dáàdì ẹ sì ní Ìlọrin ilẹ̀ Yorùbá ni. Bàbá tó bí mi ní Ìlọrin ilẹ̀ Yorùbá ni, èmi ọmọ wa ní Ìlọrin èsè ilẹ̀ Yorùbá, ìyìn sì lè mẹ́rin jáde. Gbogbo yìí náà sì ń tẹ̀lé. A sì sọ fún ẹ sì ń sọ fún wa pé torí tá a fi nífẹ̀ẹ́ ọmọ ẹ náà nítorí bàbá rẹ̀, bàbá rẹ̀ tó wá ní tá a wá torí ẹ̀ nífẹ̀ẹ́ ní wá ń takò yìí àkọọ́lẹ̀ bàbá rẹ̀, a sì pé sákìyèsí. Èèyàn dàgbà kọjá bíbáwí. Bí èèyàn bá ti wà ní ipò kan, pàápàá tó bá jẹ́ àlééfà lórí àga bàbá rẹ̀, àwọn tó bá wà lọ́tún àtàwọn tó wà lósì rẹ̀, wọ́n fẹ́ kó jẹ́ pé àwọn tí wọ́n lè máa fún ní mọ̀ràn, tí wọ́n sì lè máa bá sọ̀rọ̀. Bí wọ́n bá fi yàn rólé bàbá èèyàn, bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nu. Torí ńgbà míì àrólé lè má dàgbà jù nínú ẹbí, àrólé lè má dàgbà jù nínú ẹbí. Ẹ já gbọ́, ẹ já gbọ́, ẹ já gbọ́, ń bọ̀.
ينصركم الله فلا غالب لكم.
Tọ́lọ́wọ́n bá tó bá ràn yín ṣe,
فلا غالب لكم.
Kò sẹ́ni tó lè, kò sí onítàn tí ó borí.
وإن يخذلكم فمن ذا الذي ينصركم من بعده.
Tọ́lọ́wọ́n bá fẹ́ yẹpẹrẹ yín, Sọ fún mi, ta lẹni náà tó yàtọ̀ sọ́lọ́hun tí ó ràn yín ṣe?
وعلى الله فليتوكل المؤمنون. تتقون.
يا أيها الذين آمنوا كتب.
Wáàsí Ramadan, every time controversy ni. Ọdún àti sọ̀rọ̀ ti mufti tí wọ́n fẹnu sátá Ìwó, tí wọ́n sì tún parọ́ yí pé wọn ò fi ẹbọ tẹ Ìlọrin. Ládé tó tẹ̀ lọrin ẹlẹ́bọ ni. Bóyá yàn wá ni, bóyá ti pé tíra bàbá wa Sheikh Ádámù tá a kà tí gbogbo ayé sì rí, bóyá yàn ni, bóyá ti ọ̀rọ̀ ti mufti, bóyá yàn ni, bóyá ti Ìwó tí wọ́n fẹnu sátá táwa sọ pé rárá, kò rí bẹ́ẹ̀ o. Ọba Lámúyẹ Àyìnlá, Muhammadu Lámúyẹ Àyìnlá kọ́ ló pilẹ̀ ayé rẹ̀, kọ́ ní Islam gbòòrò ní Ìwó o. Ayé ọba ìjẹta kóhùn ó tó jẹ ọba àná tiẹ̀ ẹni Ògún Mákindé Anídẹlẹ́sẹ̀ tó ń jẹ ní 1820, tó pàpà wá wájà ní 1838, no, ṣé 1848 mọ̀ ni lágbè 1848 ló wájà, torí òun ló ń bẹ ń bẹ tí Àlè Òkùnmádé fi jẹ balógun ní 1838. 1848 ló wájà. Ẹni tó òun jẹ́ ẹlẹ́sìn ìbílẹ̀, òun ṣe mùsùlùmí. Ẹni tó ń gba sáà lọ́wọ́ rẹ̀, òun ni ọba Aláwùsá, òun jẹ ní 1782, òun ló gbéṣẹ̀ ní ọdún 1820. A sì ṣàlàyé, ẹ̀rí sì ni àwọn ó sì sọ̀tàn á mẹ́rin wá, á tó dákọ̀ òwe, torí gbogbo ìtàn 18th century, 19th century wọ 21st century tá a wà ẹ́ kò rújú. Wọ 18th century, 19th century, 20th century, 21st century yìí kò rújú mọ́. Ìjà gbọ́.
عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
Ẹ̀yìn àwọn kan wọ́n ló pìtàn làwọn.
Àwọn kan Wọ́n ní òpìtàn làwọn.
Àwa rèé o.
Ẹlòmíràn ní òpìtàn Yorùbá lòun.
Ẹlòmíà ní òpìtàn Yorùbá lòun.
Òpìtàn kíní kan lòun.
Òpìtàn ilẹ̀ Yorùbá ni mí. Ẹ̀bá máa ń tẹ̀ sọ pé òpìtàn kinní kan, wọ́n sọ pé òpìtàn ilẹ̀ Ìbàdàn tó ni mí.
Òpìtàn, ààrẹ òpìtàn, oníbodè ilẹ̀ Yorùbá, wọ́n tún fún mi. Àwọn kan lè fún ẹgbẹ́, lè fún yàn lóyè, ìlú lè fún yàn lóyè, ọba lè fún yàn lóyè. Tí àwọn ẹgbẹ́ ń bẹ lọ́wọ́ mi, tí àwọn ẹgbẹ́ lágbàáyé ń bẹ lọ́wọ́ mi, tí àwọn ẹgbẹ́ nílùú òyìnbó ń bẹ lọ́wọ́ mi. Kódà mo gba àmì ẹ̀yẹ gbàgbàgbà, mo gba tilé àáfàá báálò ẹlẹ́ anípàkátà. Mo gba àmì ẹ̀yẹ nílọrin gangan, Ìlọrin. Àmì ẹ̀yẹ méjì mo gbà nílọrin. Ọ̀ọ́bì ọmọ Ìlọrin tí ó bá sọ pé tàwọn Lájí Àbáàsì ń pa ọ̀ọ́bì yín. Mo gba ti Jackman Fetcher, mo sì tún gba ti ilé àáfàá ẹlẹ́àá. Bàbá sọ̀rọ̀ nípa àwọn ilé àáfàá ńlá nílọrin, ilé àáfàá ẹlẹ́àá òkèrè. Bàbá wo Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, eyín erin tó wà lọ́wọ́ mi, Olúbàdàn ló ní. Mo joyè nílùú tí wọ́n ti bí mi. Tòbí tá a bá ń sọ̀rọ̀ nípa òpìtàn, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, gbogbo ìdílé jagunjagun ilẹ̀ Ìbàdàn, wọ́n wá fún mi ní àmì ẹ̀yẹ, wọ́n sì fún mi lọ́pàá àṣẹ yìí pé tó nígbà tí ojú ogun le, àwọn bàbá wa nìbàdàn ní ń dáàbò bo ilẹ̀ Yorùbá. Àmọ́ lónìí, kò sẹ́nìkan tó lè jáde pé ẹja lọ kọlu ilẹ̀ Yorùbá. Wọ́n lè máa dọ́gbọ́n ẹ̀ lábẹ́nú, irú àwọn Fúlàní tá a sì fúlọ́ọ̀sì kó nu gbó wa. Ìwọ wá ní oníbodè, wọ́n ti fún ọ lóníbodè tó ń dáàbò bo ilẹ̀ Yorùbá. Ọ̀párẹ̀ ààrẹ òpìtàn gbogbo ilẹ̀ Yorùbá ni ọ́. Ìwọ ló ń kojú wọn. Bọ́tà Yorùbá bá gbé wá, báwọn alábọ̀dé bá gbé wá, ìwọ ló ń fìtàn já wọn kulẹ̀. A sì sọ fún yín, ẹ jáde, ẹ wá kò wá lójú. Gbogbo wọn wọ̀ sìn. Ó tẹ́ wọn lọ́rùn kí wọ́n lọ kó kìnìún lójú ju kí wọ́n kó ààrẹ òpìtàn lójú lọ. Òpìtàn tá a jẹ́, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá, ìlú tí gbogbo ayé sì ń bùkátà sí nìbàdàn. Ìtàn ń bẹ nítàn tó yanjú, èròǹgbà ń bẹ lórí tá a fi gbé kalẹ̀. Ẹ̀yin alábọ̀dé yìí náà lẹ sì fà á táwọn bàbá wa fi gbé Ìbàdàn kalẹ̀. Gbogbo sáǹsá àwọn tọ́jà jẹ ìlú wọn, àwọn náà wọ́n wá dára wọn jọ síbàdàn. Tó bá ṣe pé lórí tí tá a sọ láàrin ọ̀sẹ̀ tá a lò tán yìí nípa ti Ìwó, nígbà ń pa àlọ́ tẹ̀sí wá ń sọ pé wọ́n mú àwọn àáfàá kan jáde níwò, so gbogbo ayé ọmọ tí ń jẹ́ bàbá wa bá kí níwò. Dá àwọn ọ̀rọ̀ kan ń bẹ tó ju ẹnu èèyàn lọ. Àáfàá ìlú ó yàtọ̀ sí àáfàá ilé kéwú, ó yàtọ̀ sí àáfàá ẹgbẹ́. Ẹ má sì mí gbọ́ o. Àáfàá ìlú ó yàtọ̀ sí àáfàá ẹgbẹ́, ó yàtọ̀ sí àáfàá ilé kéwú. Bàbá wa bá kí ń wò, odidi àáfàá ìlú ni, torí pé ọmọ wo ni bàbá Ìwó náà wọ́n ti kéwú, Ìwó náà wọ́n ti rí dáúlà lò, gbogbo ayé ló wá mọ̀ wọ́n. Kì í ṣe pé wọ́n jáde lọ dálé kéwú lẹ̀ nílùú míì, wọ́n ààyè gbà wọ́n nílùú wọn. Ẹ má sì jẹ́ ń tan yín. Nígbà bàbá wa bá kí ń bẹ, bàbá wa ń lé amí ń bẹ, àwọn àáfàá ńláńlá ń bẹ. Ṣàṣà ní àáfàá tí èé bùkátà kan lọ sí Ìwó. Òdodo ọ̀rọ̀ mo ń sọ o, tèmi sì lẹ́rìí ni o. Ó lójú àáfàá náà ńlẹ̀ Yorùbá tí èé bùkátà kan lọ sí Ìwó. Ó sì lójú àáfàá náà ńlẹ̀ Yorùbá tí èé bùkátà kan lọ sí Ìlọrin. Ó sì lójú àáfàá náà ńlẹ̀ Yorùbá tí èé bùkátà kan wá Ìbàdàn. Àwọn àáfàá máa wá sírí lọ́dọ̀ ara wọn. Tẹ́ bá ní bàbá yín àbá àáfàá ẹnìkan ó wá sí ìlú kan, ṣé irọ́ ni ni? Kò yé ṣe rọ́ báwọn àáfàá ṣe lo sáà wọn nu. Tí wọ́n bá gbọ́ pé kankan ń bẹ lọ́wọ́ ẹnìkan, wọ́n lọ. Bó la ṣe fẹ́ rógun ẹ̀sìn ìjà, ogun ẹ̀sìn táwọn sì ń jà kì í ṣe pé kí wọ́n yọ ìbọn yọ àdá tìyàn ibi tí wọ́n bá wà, kí n ráyè jókòó, kí n rí tèmi, kí n rí tèmi ṣe. Ọ̀tán torí tí ń bẹ lẹ́mìí àwọn bàbá ìjù ní àkọ́kọ́ àlàáfíà. Wọ́n kọ́kọ́ wá àlàáfíà láàrin àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ àtàwọn gbogbo ilé ké ńlá ńlá tí ń bẹ ńlẹ̀ Yorùbá lọ́wọ́ àwọn tó pilẹ̀ rẹ̀, bí àwọn ọmọ bàbá oníṣàngó, àwọn ọlọ́sùn, àwọn onífá, àwọn eléégún, àwọn náà wọ́n mọ́ ọmọ lọ ilé kéwú gbà náà. Àwọn bàbá wọn ò sì ní sí Islam, àwọn ọmọ wọn ò sì ṣe, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wọn sì di àáfà ńlá.
Tàbá wa ń sọ̀rọ̀ pé káwa ẹni nílùú yín, ẹ̀yin lẹ sọ̀rọ̀ kí wọ́n mú àáfàá kan jáde. Ẹ má ti fa àbùkù kan Ìwó, ti fa àbùkù kan Ìsìláàmù ilẹ̀ Yorùbá, nítorí Ìwó, Ìwó ìlú àáfàá ni, Ìwó ìlú àáfàá. Ẹ sì wá dákọ̀ àwọn àáfàá ńlá kan ooo ní Ìwó tó ṣe pé Ìlọrin wọ́n ti lọ kéwú gbépìlẹ̀ wọn. Ká tó wá sọ bàbá wa ń lé àmì bẹ́yìn bá wá ẹ̀ sì kéré ńgbà náà, ẹ máa àjọṣepọ̀ tí ń bẹ láàrin bàbá wa ń lé àmì àti bàbá wa Sheikh Adam, ẹ mọ̀, torí ẹ mọ̀ pé nílẹ̀ Yorùbá ẹ̀ bàbá wa ń lé àmì tó tún jẹ́ àfa bàbá wa Báàkì, ẹ mọ̀ wọ́n bí ẹ ṣe bọ́lọ̀ ṣe fún wọn níyì tó nílẹ̀ Yorùbá yìí. Sòṣèrú yìí ẹ fẹ́ gbaṣọ lára àwọn ògo tiwa kẹwàá lè máa gbá àwọn ògo tiyín ga láà, kìí ṣe ńlẹ̀ Yorùbá yìí, oníbodè ò ní gbarú ẹ̀. Ìyẹ́dẹ̀gbọ́n máa gbaṣọ lára àwọn bàbá tiwa. Nígbà òdi pé ẹ̀ ń sọ̀rọ̀ ní ìsìn ìpẹ́ ẹ̀yin múfútì yín àtọwọ́dá, ẹ̀yin náà sọ Yorùbá ni wá nílẹ̀ Yorùbá yìí. Níbo ni bẹ́ẹ̀ yẹn bá jọmọ Yorùbá yóò wà bí ọmọ Yorùbá, kò ní gbé íńtírẹ́sì Fúlàní sẹ́mi. Social media yìí kú ni ìrántí ni gbogbo fídíò ní bẹ lọ́wọ́ àwọn èèyàn. Ẹ̀yin lẹ sọ pé ẹ ṣe Yorùbá ńlọrin, Ìlọrin ẹ ṣe ilẹ̀ Yorùbá, pé tẹ ẹ bá ń gbé bẹ́ẹ̀ kàn ń gbé bẹ́ẹ̀ ni. Ààrẹ òpìtàn ni mí, mo sì mọ ìtàn tí mò ń sọ, ìtàn tí mò ń sọ sì yé mi, ó sì lẹ́rìí. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o.
Òpìtàn kìíní kan lòun.
Wọ́n kún orí social media.
Wọ́n kún orí social media.
Ẹ bá wò ó lọ.
Ẹ máa gbọ́ o, wọ́n kún orí social media. Afáà tó ń sọ̀rọ̀ yìí, orí social media náà lẹ́yìn náà ti máa da gbogbo ẹ̀ lẹ̀. Èbí ìtọ́ tó ń jà rìnrìn ní ìsìn kì í ṣe Abubakar ní ń bẹ nínú kòtò pẹ̀lú ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Aya alukurani ń bẹ lórí ẹ̀, àdìsí ń bẹ lórí ẹ̀, gbogbo àwọn àfáà tí délẹ̀ lárúbáwá tí kárí wọ́n gbà pé Abubakar ní bẹ́ńbẹ́. Sheikh Adam sọ, àáfàá mọ́tàlá sọ, bàbá wa Mahadu sọ, bàbá wa Báàkì Ìwó sọ, bàbá wa Kamalidin sọ, gbogbo àwọn àáfàá. Kódà mufti àgbà Ìlọrin Sheikh Farouk Oníkíjìpá, àwọn náà ṣe wá sílé lórí. Kò sí gbogbo èèyàn ẹ kàn sáà mú nǹkan wá tí ò ní ọ̀dà. Abubakar ní bẹ́ẹ̀nù kòtò, Abubakar kọ́ ní bẹ́ẹ̀nù kòtò, òpókèlò ló wà nínú Islam. Abubakar ní bẹ́ẹ̀nù kòtò, Abubakar kọ́ ní bẹ́ẹ̀ nínú kòtò, òpókèlò nìyẹn wà nínú Islam. Sẹ́yìn ní ìyẹn lẹ́yìn kánú ẹnìkan bẹ́ẹ̀nù kòtò yún láàfin wà lè jẹ́ náà. Orí social media náà lẹ́yìn náà ti kí náà ní ìtakùn ní mọ́sán láìpẹ́ yìí. Wọ́n gbé ìwé kan jáde, wọ́n sì ṣe ìwádìí kan ní California University lamẹ́ríkà, torí wọ́n bá débẹ̀. Nígbà wọ́n ṣe ìwádìí, wọ́n wá ṣàlàyé nípa bí social media bó ṣe promote history, bó ṣe mú àgbéga bá ìtàn. Wọ́n wá lọ káàkiri, wọ́n fáwọn èèyàn ṣẹ́ṣe. Nígbà wọ́n wà Nàìjíríà tí wọ́n wà sílẹ̀ Yorùbá, ààrẹ òpìtàn Lájí Abbas, líǹkì yẹn ń bẹ, ìwé yẹn Amẹ́ríkà wọ́n ti gbé jáde. Èmi ni wọ́n mú ní odidi California University, débi pé ọmọ Nàìjíríà tó ṣe kí ni mo ti post ẹ̀, wọ́n fún un ní àwọ́ọ̀dù àmì ẹ̀yẹ lé lórí. Wọ́n sọ ipa impact ààrẹ Lájí Abbas lórí social media láti promote history, léè tó ṣe wípé Amẹ́ríkà wọ́n ń follow, wọ́n sì monitor ṣẹ́ wa ní California University nìyẹn. Wọ́n sọ bó ṣe jẹ́ pé àwọn èèyàn ò fi bẹ́ẹ̀ mọ kàwé mọ́, ṣùgbọ́n ìtàkùn ayélujára tá a bá dẹ̀ wò àwọn tó ti péjì wa nísìn 305,000, ó ti lé ní 300,000, 305,000. Ẹlòmíín bẹ lórí Facebook gan, kò lé èèyàn 5,000 tó ń follow rẹ̀.
300,000, kì í ṣe kèrémí lórí báwọn èèyàn ṣe ń follow wa. Ṣùgbọ́n ẹni tí ó bá tiẹ̀ sọ̀rọ̀, ìwọ náà wà lórí social media, ẹ̀ ń kún orí social media, àwa kún, kì í sì ṣe pàwọ́ ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ wá sórí social media, ẹ bá wa ń bẹ̀ ni. 2007 ni mo open Facebook, 2007. Ìyẹn sì kọ́ la kọ́kọ́ ń lò ó bọ̀. Kí ní link yìí ò fi bẹ́ẹ̀ function mọ́, òun wà ó láwọn nǹkan tó kó sínú tó ju ti Facebook lọ là ń lò gbà yẹn. Isma àbí nǹkan lórúkọ app yẹn. Ìní pé ní 2005 tí wọ́n sí Facebook lẹ̀, torí àwọn ọmọléèwé ni wọ́n kọ́ ń dá Facebook lò, èmi ò lò. Lẹ́yìn ọdún kejì ní 2007 ni mo dára mo join. Mo wá ń lò ó bọ̀ láti 2007. Nígbà ó di 2010, mo dá Ìtàn Yorùbá lẹ̀. Eléyìí ti ṣe pé 17 years ni tí mo ti ń lo Facebook bọ̀, ọdún 17. Mi ò dẹ̀ monetize page Facebook mi. Pé à ń lò ó fún ìtàn àti àṣà ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá wa ń bẹ tí wọ́n ó pè wá lórí tá à ń sọ lórí ìtàn wa, àbí tó didi ilé àáfàá ẹlẹ́hàá nílọrin ní pàkátà fífún wa lámì ẹ̀yẹ. Odidi ilé àáfàá ní pàkátà fífún wa lámì ẹ̀yẹ. Bẹ́ẹ̀ náà lọ̀pọ̀lọpọ̀ àwọn ilé àáfàá. Ẹ̀gbọ́n mi Mudiru Mádùlẹ̀ Àràbí, tí wọ́n bá gbọ́ rédíò program mi, wọ́n ó pè mí kí n bá wọn send audio. Àìmọye àwọn àáfàá ńláńláńláńlá báyẹn tí wọ́n pọ̀ nílẹ̀ Yorùbá, láwọn ìkàn, láwọn ìdílé àáfàá, láwọn àáfàá ńláńláńlá tí wọ́n ń gbọ́ program wa. Ara ìwúlò ìtàkùn ayélujára nù, ìwúlò ìtàkùn ayélujára ọ̀nà kì í ṣe pé kéèyàn kàn fẹ́ fẹnu sátà rẹ̀. Tá a bá sọ̀rọ̀ tó o bá rẹ́rìí, ṣàlàyé kò dẹ̀ mẹ́rìí wá ni. Ṣùgbọ́n lèmi Lájí Àbáàsì, kò sí tọ́rọ̀ mi lọ́rùn bí ẹ̀rí. Ìtàn pẹ̀lú ẹ̀rí ni, torí pé ìtàn wúwo ju orin lọ. Kì í kàn sí pé kákan máa sọ̀rọ̀ wótò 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 kan tèmi. Ń mú ẹ̀rí wá, ń sì mú àlàyé wá lórí ìtàn tí ń bá sọ.
Asatir.
Àwọn àlọ́.
Àwọn bẹ̀rẹ̀ sí pa gbogbo ìtàn náà rí pé àlọ́ ni wọ́n pa pẹ̀lú ìtàn tán láwọn ọmọ yìí.
Àlọ́ ni wọ́n ń sọ.
Àlọ́ ni wọ́n sọ.
Ìyẹn ò ń ṣètàn.
Ìyẹn kì í ṣe ìtàn.
Al-Qur'an wọ́n ní
Ẹ máa wọ́n ní ìtàn tá à ń sọ àtàmọ́ mátàmọ́, àlọ́ ni, kì í ṣètàn. Now, ní nǹkan bí ọdún 3 sẹ́yìn tí Sheikh Habib Mudiru Markaz tí wọ́n sọ yìí pé ẹ̀yin tẹ́ ń sọ pé Ládẹrin Pàṣín Alùgbìn kò sí tí ń jẹ́ bẹ́ẹ̀, àlọ́ lèyùn, àlọ́ lẹ́yìn ń pa, ìtàn làwa ń sọ. Mo wá jáde agbétíà bàbá wa Sheikh Adam àti bàbá wa Sheikh Mustapha Suglul Sunusi, agbétíra àwọn náà jáde, a sì ká, a sì ní tí wọ́n dákọ Ládẹrin, Pàṣín, Alùgbìn àti Àfọ̀njá. Táwa ní ń pa àlọ́. Ọ̀rọ̀ téèyàn bá sọ téèyàn rẹ́rìí kì í ṣe àlọ́. Ìyẹn tí ń jẹ́ àlọ́ ni irọ́ irọ́. Ẹ wá sọ pé mi ń parọ́ ńgbà náà. At the end of the day, gbogbo ayé wá rí i pé ah, Mudiru Markaz, wọ́n ló ń parọ́. Ẹ sì tí ì jáde wá sọ̀rọ̀ lórí tí a bàbá yín o, tí àyè tí ń jẹ́ onímímọ̀, tí onímímọ̀ bá sọ̀rọ̀, tẹ́ bá wá júwe tírà kan fún onímímọ̀, onímímọ̀ wà á lọ́nú rẹ̀, àbí ìwé ni, ìjọ onímímọ̀ ti kéwù ni, ìjọ onímímọ̀ ti gbogbogbò ni, yóò wá lọ sínú rẹ̀, yóò wá lọ wò. Fàpèjúwe, nígbà tí wọ́n gbé Alájẹ Kejì mọ̀ wá, tẹ́ni wọ́n wá tí wọ́n ṣe interview fún wọn, tí wọ́n sọ̀rọ̀, wọ́n wá dákọ̀ ìwé Reverend Samuel Johnson. Tá a bá gbàgbé ńgbà náà, inú ìwé Reverend Samuel Johnson náà mo ti ń dákọ̀ àwọn péèjì míì fún Alájẹ Kejì mọ̀. Ẹ lọ nú péèjì báyìí, ẹ lọ page 193, ẹ lọ kà á, ẹ lọ kà á, ẹ lọ kà á, ẹ lọ kà á, ẹ wo ohun tó sọ nípa Ìlọrin. Ní tí ń jẹ́ onímọ̀ nù, tí ń jẹ́ onímọ̀ nù. Ṣùgbọ́n ká wá sọ̀rọ̀ Pé àlọ́ kankan èmi ọ̀pá àlọ́ ìjà parí pé àsìtò ń tọ̀kẹ́rẹ́ jó omi jó ìjàre mo wá là. Kódà bí èèyàn sọ fún mi pé èèyàn wọlé, mi àrí òpè tọmọ ní irọ́ ni ìyẹn wọlé, èèyàn ń kú wọ́n ń sin ni. Wọ́n fi pọ́n alágbára lé ni pé wọ́n ò lọ wọlé, wọn ò ní lọ́ba kú, wọ́n lọ́ba wàjà. Alágbára ń wọlé, ọba ń wàjà ni. Èdè àpọ́nlé ni. Pé ọ̀rọ̀ èmi máa ń ṣèwádìí ìtàn tí ń sì mú ẹ̀rí wá. Níjọ́ mo sì ti ń sọ, àwa rẹ́ nìkan kan sọ pé tó ìwé báyìí o tó tọ́ka sí o, àbí tírà báyìí tó tọ́ka sí o, adébẹ̀ àbá ń tọ́ sọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Alukurani ò lè sọ ìtàn ilẹ̀ Yorùbá, kò lè sọ ìtàn ilẹ̀ Yorùbá. Alukurani lè dákọ gbogbo ayé, ó lè dákọ gbogbo ayé, ṣùgbọ́n ìtàn nílẹ̀ Lárúbáwá gan, Alukurani ọ̀wá máa ka orúkọ náà ànábì pé bàbá rẹ̀, ìyá rẹ̀, ọ̀dà o, orúkọ bàbá ànábì Abdullahi àtorúkọ ìyá ànábì Amina, ẹmú àyà tó wà wánú Alukurani. Sẹ́mi tá a bá lọ nú Bíbélì, á rí Jósẹ́fù, á dẹ̀ rí Mary. Ìyá Jésù ní Alukurani tó dáa kọ. Ká tó wá sọ orúkọ bàbá àti ìyá ànábì, ẹmu wá níbi tó wà nínú Alukurani. Kẹ́ ẹ tó wá ẹsẹ̀ wá náà yá o, a fẹ́ wá wo bí Alukurani ṣe to ìtàn rẹ̀ o, fámìlì rẹ̀ tí wọ́n ti bí àti àwọn agboolé míì tí wọ́n ń bẹ nílùú Mẹ́kà ńgbà náà. Ìtàn rán kọ́ ló fẹ́ rán, ọ̀tọ̀ ọ̀rọ̀ ayé, ọ̀rọ̀ báyìí wo ṣe dáa, kó kìlọ̀ fún wa nípa tànà, kó sọ tòní, kó dẹ̀ sọ tí ń bọ̀ lọ́la. Ló fi jẹ́ pé àwa Yorùbá lápàtàn wa láwa tá a sì jọjú lówó ọmọ Yorùbá, kì í ṣàwọn alábọ̀dé Yorùbá tẹ́ wàá máa da ìtàn rú, tẹ́ máa dọ́gbẹ́dọ́wọ́ bó tán eléyìí tẹ́ ti ń bá bọ̀ tipẹ́, tẹ́ dọ́gbẹ́ fẹ́ máa kéré tán wa kẹ́ ẹ bá lè máa gbé ní tí ọ̀dà sẹ́yìn tí mo fi pa àlọ́ ni pé mo ní ẹ́mí àyè ṣe ọba sáà lọ ni ọ̀dà ẹ̀dá akọ̀bí tẹ́mí àtijọba fún wa nílẹ̀ Yorùbá. Adé orí la ṣe é ṣe kí ni adé orí la fi ń mọ ọba, ìlẹ̀kẹ̀ ọrùn la fi ń mọ ìjòyè, adé la fi ń mọ ọba. Gbogbo àwọn ọba tiwa, ọba lọba ń jẹ́. Sẹ́yìn mo sì fi pa àlọ́, àbẹ́yìn ni àtàmọ́ màtàmọ́, àbí gẹ̀ẹ́sẹ̀tì tí mo ní pé ẹkùn ẹ lọ káàkiri gbogbo ìlú yóò dáa fáwọn olólùfẹ́ mi kan Western Nigeria, gbogbo gẹ̀ẹ́sẹ̀tì ilẹ̀ Yorùbá wọ́n sẹ́ndì ẹ̀ sí mi. Ẹ wá ń lọ bá wọn, ìlú kọ̀ọ̀kan sì ní gẹ̀ẹ́sẹ̀tì tiẹ̀. Ẹni àní ẹni ẹ lọ sí Ìlọrin, ẹ lọ sí University of Ìlọrin, ẹ lọ sí library nílọrin, ẹ lọ sọ́dọ̀ àwọn èèyàn ńlọrin, ẹ béèrè gẹ̀ẹ́sẹ̀tì Ìlọrin, ẹ lè rí ibi kan tẹ́ ẹ ti lè rí ìdí àpẹẹlẹ ti lè rí. Bí èèyàn bá mú gẹ̀ẹ́sẹ̀tì Ìlọrin wọnú ilé emir nílọrin, ó ń tọ̀ ń dáràn, ẹ lè rí. Àbí sẹ́yìn tí mo sọ pé ní ọdún 1897 gbogbo àwọn ọmọ Yorùbá yarí, wọ́n wá lé emir kúrò nílọrin, wọ́n lè lọ sí Ògbómọ̀ṣọ́. Sẹ́yìn náà ní àlọ́, ṣé kò rí bẹ́ẹ̀ sí mo parọ́ ni? Ìtàn tí ò rújú, ẹ̀ ń dọwọ́ bo nǹkan ní tó sì jẹ́ èmi sì kọ́, èmi ò fẹ́ sọ nígbà náà. Àmọ́ ńgbà tí Sheikh Labib Lágbàjì ńgbà náà tó náà ń gbé eró kó tó fọmọ lọ́wọ́, Sheikh Labib náà ti padà báyìí o, gbogbo wọn ti padà. Tó ní àyè òbó òmògùn jà kìíní kankankan tó bẹ́ẹ̀ sì ní fẹsí sátà àwọn bàbá yóò bó òmògùn jà, wọn lé bàbá yín kú lù tí wọ́n sọ náà, wọ́n jó kanlẹ̀ ní tí wọ́n sọ náà sí tí wọ́n lé tí wọ́n sì tó dá orin. Ọlá Álímì tán nílọrin, ìyá Álímì tán nílọrin, ọlá Álímì tán nílọrin, ìyá Álímì tán nílọrin, tí wọ́n fi lé ẹ́míà lọ sí Ògbómọ̀ṣọ́, ìyẹn ẹ́míà kẹfà ní ọdún 1897. Èyí náà la fi pa àlọ́ àbí kò sí gbogbo tí mo èmi ó sì sọ̀rọ̀ Laji Abbas Mo tún mú péèjì ìwé tí mo lè gbogbo ẹ̀ jàn nínú gẹ̀ẹ́sẹ̀tì jàn, mo tún pè sórí Facebook, torí wípé èmi máa wà well prepared. Béèyàn bá lọ ilé ẹjọ́ lórí ìtàn tí mo bá sọ, mo ti irin tó o bá sọ ń play rẹ̀, ń sì fèsì lé. Bí mo ṣe jó pìtàn, mi ò léèyàn mọ́ criticize mi. Sáà mẹ́rin wá ń tèmi mọ́ pààlọ́ mẹ́rin wá. Gbogbo ọmọ Yorùbá wa ń gbà lónìí, wọ́n ń dúpẹ́ pògo wa ni àwa ìsàláàlọ́. Àìmọye inú àwọn èèyàn yín tí wọ́n ń pè wá lẹ́yìn. Lájí Àbáàsì fi bẹ́ẹ̀ ńlẹ̀, ẹja máa gbọ́ lọ.
Inna nahnu naqussu alayka al-qasas.
Sẹ́rí ìdí tẹ̀ bá dùn mí ni wípé ṣèbí yóò bá àwọn sọ́tọ́ dá lẹ́nu mi. Àdúpẹ́, èdè wa kọ́ lè dé Lárúbáwá ìní mò ń mú lọ lẹ́sẹẹsẹ lẹ́sẹẹsẹ tó dá lẹ́nu mi.
أحسن القصص.
Ahsana al-qasas bima awhayna ilayka hadha al-Qur'an. Àwa là ń
نحن نقص عليك أحسن القصص.
Ẹ wo tẹ́ fẹ́ fàyọ o bàbá, àwa náà gbalé kí ó kọjá bá àti ẹ̀pẹ́ tó yín lé kí ó.
بما
Àwa là ń sọ ìtàn tó dáa jù.
Àwọn Ọlọ́run là ń sọ ìtàn tó dáa jù.
بما أوحينا إليك هذا القرآن.
Sí wa Nábì nínú Al-Qur'ani.
Sí ìrẹ̀ ànábì nínú Al-Qur'an.
وإن كنت من قبله لمن الغافلين.
Kódà bá pẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ o mọ́. Ahsana al-qasas.
Ẹ̀gbọ́n kan, Ọlọ́run sọ fún ànábì gan pé gbogbo ìtàn tá a sọ fún ẹ o, ìwọ fúnra rẹ ò mọ̀. Kí ló fà á? Tẹ́ bá lọ wọnú Suratu Maryam, wàdíkúrí fi kìtàbí Ibrahim, fi kìtàbí Idris, gbogbo wọn Ọlọ́run sọ ìtàn àwọn ànábì kọ̀ọ̀kan pé lọ wọnú tírà wọn, fáìlì wọn, ìwé ìtàn wọn. Gbogbo àwọn ànábì náà níwèé ìtàn náà ní fáìlì lọ́dọ̀ Ọlọ́run pé èyí tí ń bẹ nínú wọn o. Ṣùgbọ́n tá a fi sókè wọn ni pé sídìíkọ̀ nàbíyà, olódodo èèyàn ni wọ́n o, ẹni ẹ̀sà sí ni wọ́n láwọn tá a fẹ́ sọ̀rọ̀ wọn fún ẹ. Bẹ́ẹ̀ lómìn náà lọ́dọ̀ Ọlọ́run bí ó ṣe jẹ́ pé olórí ìbú èèyàn ni o, ẹni ẹ̀kọ́ sí ni, kò sójú ànábì. Ṣùgbọ́n wáyé wá ń bá Ọlọ́run sọ ọ́ fún un. Àwọn genus náà máa ń bẹnu àwọn èèyàn. Ṣùgbọ́n lónìí àwọ̀ ó ṣèwádìí ni, a sì tọpinpin ìtàn. Tó bá wá jẹ́ wípé Ọlọ́run nìkan ló dáa jù nítàn, bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ṣé Ọlọ́run wá sọ pé ká má sọ̀tàn wa? Kì sọ́ọ̀sùlì àǹbìyá yìí ń bẹ tí gbogbo ẹ̀yin àáfàá yìí kà. Búnú kẹfìrì náà kọ tiẹ̀ tí gbogbo ẹ̀yin àáfàá yìí kà. Bẹ́ẹ̀ ni ìlú kọ̀ọ̀kan tẹ́ ti bí ẹ̀yin àáfàá, àwọn àáfàá kọ tírà nípa ìtàn wọn. Bàbá wa Sheikh Adam, kí ló jẹ́ kí bàbá ọ gbajúmọ̀ lórí ìtàn ní tírà tí wọ́n kọjá fi ròyìn àwọn àáfàá? Wọ́n sọ ti Nàìjíríà, wọ́n sọ tàáfàá ilẹ̀ Yorùbá. Nítorí bàbá ọ gbajúmọ̀ nù. Ẹni tí ń sọ̀rọ̀ ẹ̀, kò sí nǹkan míì tí bàbá tó bí tó fi gbajúmọ̀ iná ní ìtàn. Torí pé ìtàn ó lágbára púpọ̀, nítorí máa ń já rántí àná, yóò sì já mọ ibi tá a wà lónìí, yóò wá já mọ ibi tá a ń lọ lọ́la. Ẹ rí i pé gbogbo ọ̀nà wọn dá nígbà tá a bẹ̀rẹ̀, ṣùgbọ́n nígbà wọn wá rí àwọn tó jẹ́ àáfàá tààràtàrà, wọ́n mọ̀ pé ah, eléyìí kọjá báwọn ṣe rò. Èmi mọ iye àwọn àáfàá tí ń sọ pé lẹ́yìn tá a ti bàbá Sheikh Adam, ipá àtúbà rẹ̀ nìkan tí ń sọ ìtàn tó yanjú Lájí Abbas ni. Ọ̀pọ̀lọpọ̀ tàmí ń bẹ tí mo bá sọ táwọn èèyàn pè pé à, bó o ni mo ṣe ní ìtàn yìí lọ́wọ́, bó o mo ṣe mọ̀. À ń ṣèwádìí lórí ìtàn ni. Ìtàn Ọlọ́run sọnú Àlùkùránì lóòótọ́ ni pòun ló ń dáa jù nítàn. Ẹ lọ wọnú Bíbélì láti Genesis ni ìtàn ni, Exodus ni, Deuteronomy ni, Nọ́mbà ni, Leviticus ni, ìtàn ni.
Àwọn ọba, ìtàn ni. Bẹ́ẹ̀ náà ní sí ibẹ̀ nínú Àlùkùránì, ṣápítà kan ìtàn lọ́lọ́run fi sọ ń bẹ̀ nínú Àlùkùránì gan fúnra ẹ̀. Ṣé Súrátù Kọ̀sọ́ọ̀sì kọ́ ni? Ìtàn ni. Ọlọ́run ò wá sọ yí pé ká má ṣe pa ìtàn wa. Kì í wá ṣe pé níbi ìtàn nìkan lọ́lọ́run ti dáa jù, níbi ọ̀rọ̀ gan, níbi iṣẹ́. Àwọn èèyàn ń ṣe artificial mountain òkè, ṣùgbọ́n só lè dàbí ìtọ́lọ́ ń ṣe? Wọ́n ti ṣe àwọn irinṣẹ́ tí ó rọ̀ òjò, só lè dàbí òjò tọ́lọ́ ń rọ̀? Ọlọ́run ló dá òṣùpá àti òòrùn. Àwa náà ti ń ṣe àwọn iná. Iná mi ń bẹ tí wọ́n bá ṣe, tá a bá wà ní stadium, yóò mọ́lẹ̀ gbòò, ṣùgbọ́n yóò ní agbára kan tá a fi máa fún ní okun. Àwa láà sì mọ bùkátà ìjà àwọn tẹ́ fi bẹ̀ kí wọ́n mójútó ni. Ìjọ tọ́lọ́run ti ń mójútó òṣùpá àti òòrùn, owó wo la fi ń repo tá a fi ń fi ilẹ̀? Bẹ́ẹ̀ sì ni àwọn mímọ̀ gbà pé òòrùn ń lo epo. Irú epo wo lọ́lọ́run fún? Gbogbo nǹkan tọ́lọ́run dá lọ́lọ́run fi dáa jù nínú táwa ń ṣe. Ìbọ́lọ́run ló dá ọpọlọ wa. Báwa náà ṣe ní brain, mọ́tò náà ní brain box. Tí wọ́n bá yọ kúrò nínú mọ́tò, ọ̀tán títí mọ́tò nu. Àwa náà ní tiwa. Memory ń bẹ. Gbogbo fóònù tá à ń lò, input memory ni o, external memory ni o, ó ń bẹ. Gbogbo táwa náà ń dá, ìtọ́lọ́run ló dáa jù, tọ́lọ́run ló dáa jù. Memory kan láà lò tá a fi jáde láyé. Memory fóònù, ṣé fóònù tá a ṣe ń lò pé tí mi bá ti jáde níṣẹ́ làwa gán tiẹ̀ gbé jùlẹ̀. Ẹlòmíì, ẹni tó bá mọ fóònù lò, ẹlòmíì, ọdún 5 mo ti ń lo fóònù, ẹ̀gbọ́n kan pátákó ẹ̀kọ́ olùfọ́dún 10, ó sì format memory ẹ̀ ńgbà míì pé àbókó virus. Ọlọ́mọdé yìí ó kan ìjàmbá, kálíjànà ọmọ fọwọ́ kan yàn, àbí ìjàmbá ọkọ̀, àbí ìjàmbá kínní, ọpọlọ wọn wà bẹ́ẹ̀ náà ni. Bọ́pọlọ ẹ̀ ṣe wá kéré tó, ìyìntọ́ wá kó sórí pọ̀. Ọpọlọ tọ́lọ̀ ń dá ńlọ wá dá kọ̀ǹpútà, ọpọlọ tọ́lọ̀ ń dá ńlọ dá fóònù, ọpọlọ tọ́lọ̀ ń dá ń lọ sọ bá ṣe ṣe nǹkan, ló ṣe ship, ló ṣe plane, ló ń káwọn ilé ńláńláńláńlá. Ọpọlọ kan náà tọ́lọ̀ ń dánù. Bọ́lọ̀ ń ṣe dáa jù nínú ìtàn sísọ lọ́lọ́ ń dáa jù nínú ká dá nǹkan àtẹ̀ntì ọ̀sọ̀tàn náà. Òyìn ò ṣe ẹ̀ bá yà tẹ́ ẹ mú wá, kì í ṣe lórí èyí. Nígbà ọ̀rọ̀ ètédé, Ọlọ́run ní wọ́n ń dètè, àwa náà ń dètè, àwa la dáa jù nínú ẹni tí ń dètè, wípé ọgbọ́n Ọlọ́ọ̀bá ló lọ́gbọ́n.
Ọ̀tọ̀ ni antanul Qasas.
Bẹ́ẹ̀ni.
Antanul Qasas, ìyàtọ̀ wà ńbẹ̀.
Ẹgbẹ́ méjèèjì.
Ìyàtọ̀ ń bẹ níbi méjèèjì.
Ahsanul Qasas ọ̀tọ̀.
Ìtàn tó ti mọ́, tá a ti fọ̀, tó ti mọ́ kànga kànga, àtìtàn tí ń rùn táwọn ọ̀dọ́ tí kúnú ẹ̀, ìyàtọ̀ wà láàrin méjèèjì.
Àwa rí tàn tẹ́ ẹ fọ̀ mọ́ tẹ́ ẹ mú wá, ìtàn tí ń rùn lẹ́ ń sọ. Kéèyàn máa sọ pé ìlú tí gbogbo ilẹ̀ Yorùbá yí ká, tí Ṣàwó ń bẹ ń wájú, Ámọ́yọ̀ ń bẹ ń bẹ, tí Ganmọ́ ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, tí ẹyẹ ń kọrin ń bẹ ń bẹ wá sí ọ̀tẹ̀, kéèyàn máa wá ní ọ̀tọ̀ láàyè, ọ̀tọ̀ ní ìlú. Àwọn ará Ṣàwó tó kọjá lọ nígbà pínlẹ̀ Yorùbá làwọn. Mo sì ń bọ̀ ń bí ọ̀rọ̀ ọba Jẹ́bà. Àwọn Jẹ́bà Adébára, wọ́n gbà pé Yorùbá làwọn, ilẹ̀ Yorùbá níbí. Gbogbo ìtàn tèèmọ́ ìwé My Life tí Sir Ahmadu Bello kọ, Sardauna Sokoto, ó gbà pé Ìlọrin ilẹ̀ Yorùbá ni. Àwọn ìtàn táwa fọ̀ mọ́nù táwa ń lẹ́rìí, ìwé My Life yẹn bẹ́nu studio pẹ̀lú kódà ń bẹ lẹ́gbẹ̀ẹ́ mi bí ní page 15 rẹ̀. Àwọn ìtàn nù. So ẹ mú ẹ̀rí wá. Sẹ̀mẹ̀tẹ́ ẹ̀ bá sà ń sọ̀rọ̀, professor kan ló sọ o, historian kan ló sọ o, ìwádìí kan ni o. Láìpẹ́ la tún sọ ìwádìí tí wọ́n ṣe ní òkè Súnà, tẹ́sí pé gbogbo àwọn nǹkan tí wọ́n rí ń bẹ̀ tó ti lé lẹ́gbẹ̀rún ọdún, wọ́n ń dá padà sí pé Ilé Ifẹ̀ ló níbẹ̀. Tẹ́sí sọ pé àwọn Ìbàrùbá kan ní wọ́n wá rí kankan tó trace mọ́ Ìbàrùbá kọjá Ilé Ifẹ̀.
Ìmọ̀ ẹ̀rọ nu. Ẹ̀yin lẹ́sìn gbà ńgbò sì di ọ̀rọ̀ ta láwẹ̀ dé. Ẹ̀yin àbẹ́yìn kọ́lẹ̀ ń ka kinní fún wa wípé a lo àwọn onísáyẹ́ǹsì, àwọn onímọ̀ tá a fi wá oṣù. Ẹ wàá lè gba táwọn onímọ̀ sọ ní ìsìn nípa àwọn ẹ̀rí tí wọ́n mú jáde ní Òkè Súnà nílọrin pé tó Ìlọrin o, ilẹ̀ Yorùbá ni o, Ilé Ifẹ̀ ló níbẹ̀. So ìtàn tí wọ́n ti fọ̀ mọ́ làwa ń sọ tá a mẹ́rin wá nígbà tẹ ẹ sọ́ngbà náà tẹ ní pé agbárí òkú kan tí wọ́n rí, ṣé Nàìjíríà wọ́n ti rí ni? So àṣé bàbá yìí tiẹ̀ ṣèwádìí, àṣé tí wọ́n bá sọ sí wọn lẹ́nu wọ́n ń sọ. Èyí tí wọ́n rí ní ihò eléérú ńkọ́? Tẹ́ni Tanzania wọ́n ti rí ní ìtẹ́ ń rí. Èyí tí wọ́n rí ní ihò eléérú ní 60s ńkọ́? Agbárí òkú tẹ́ ń rí bẹ́ẹ̀. Ẹni tó bù kéré jù ló bu 13,000 years, ẹlòmíì bu 140,000 years. Ẹni tó kọ́ ṣe òun ní 13,000 years ló ti lò. Nígbà wọn wá lọ tún ṣe lọ́wọ́ alẹ́ ni yẹn ṣe àṣìṣe pé 140,000 years ló ti lò. Èyí sì ni wọn ò rí, àwa sì mẹ́rin ẹ̀ wá. Bẹ́ẹ̀ yẹn sì lọ Google ẹ̀ ní ìsinyìí pé ẹ kàn lọ Google ihò eléérú, ẹ̀rí tí ó gbé wá láì tí ẹ̀ tí ì kọ ọ̀rọ̀ agbárí òkú sí lásán, kẹ́ẹ̀kẹ́ kọ ihò eléérú, ó ti mọ̀ pọ́rọ̀ o, agbárí òkú tí ẹ rí ń bẹ̀ ní ọdún 1964 ló fẹ́ béèrè. Àwọn àtàn tó yanjú nù tó mọ́ làwa ń sọ, a sọ̀rọ̀ àlọ́. Let's continue.
Àǹtánù kọ́sọ̀sì yẹn, òun nìjàpá àti yẹn níbo.
Àwọn ìtàn tó ń rùn ní ìtàn ìjàpá àti yánníbo.
Takusul qissa wa talbasahu libasal haqiqa.
Yóò kàn máa pa àlọ́ lásán, yóò máa wá dáṣọ.
Wà á dáṣọ bí ohun tó
Yóò wá dáṣọ òótọ́ fún un.
Fún ìtàn yẹn.
Ṣé ẹ ti gbọ́ báyìí pé ìtàn ìjàpá àti yẹnìbo ni tí wọ́n bá parú ẹ̀, wọ́n wàá dáṣọ fún yọ́ wàá dàbí òótọ́. Alẹ́ rí ìtàn tá a bá sọ tá a mẹ́rin wá ọ̀dà ẹ̀ńtẹ́ torí ẹ̀ kú ọ̀gá yín ní Sokoto, ọmọ ọmọ rẹ̀ Sàùdánà nílẹ̀ Yorùbá nìlọrin. Nígbà àwọn Haúsá tí wọ́n ní wọ́n mọ̀gbóúnjẹ wọ̀lú mọ́ níbi ọdún 4 sẹ́yìn tẹ́ ń pariwo ẹ mọ̀gbóúnjẹ wá pàṣàlẹ̀ Lọ́kọjà lọ́n lókè ọ̀yà ni wọ́n ti ṣe ọ̀nà. Wọn ò mọ̀ sọ pé àwọn ọmọ àwọn mọ̀lẹ́mí àkàn nísàlẹ̀ oníkéni kó mì jù bẹ́ẹ̀ lọ, ara wọn ní ilẹ̀ Yorùbá ń bẹ̀. A ní 11, 16 local government ní Kwara, 12 ní ń jẹ́ ti 12 gbáko ní ń jẹ́ ti ojúlówó ọmọ Yorùbá. Àwọn Bàrùbá ní ń bẹ̀ ni. Kò sí local government ẹyọ kan báyìí tí Fúlàní ní ní Kwara. Ìdí nu tẹ́ fi wá ń kó àwọn Fúlàní wá láti lè máa flush àwọn Yorùbá kúrò láwọn ibìkan. Ọ̀rọ̀ sì ń bọ̀ ń bẹ̀.
Wà wá kìí sì ṣòótọ́, wà máa sọ kí sọ lòun yẹn náà inú ran àǹtánù kí sọ́ọ̀sì. Ebi tí ayé dé nìsín ká máa ń sọ̀rọ̀ ìyẹn ní bó fáwọn èèyàn.
Ìjà ayé nìkan máa wá sọ̀rọ̀ yánníbo fún àwọn ènìyàn.
Bàbá ìgan ní sọ̀rọ̀ yẹn níbo ẹni Jésù bímọ níjọ́sí, ẹ̀yin lẹ mú wá, ẹni kò kú, ibi kan ló wà, ẹ sì lọ bẹ̀ kẹ́ lọ ká mú DNA kí wọ́n test ẹ̀ pẹ̀lú àwọn fámìlì wọn tẹ́ ń bẹ ní Philistine àbí Israel ni. Ẹ̀yin náà lẹ sọ ìtàn ìjàpá. Ẹ tí ẹ fẹ́ lè sọ pé ànábì gan kọ́ ní ń bẹ nínú ihò tẹ́lá Abubakar kọ́ ní ń bẹ nínú ihò pẹ̀lú ànábì, tí gbogbo tíra sì tó wá gbà pé ejò gé Abubakar jẹ́ ń bẹ̀. Ẹnu bí táwọn àáfàá tí wọ́n ti ṣèyapa ẹnu lé lórí ìní ọ̀rọ̀ ti ṣẹ̀tílù wípé òun ni wọ́n lọ gbé wá tó sọ pé ibi ló wà. Rárá, òun ti kú ọdún tí wọ́n bí ànábì lọ jáde láyé, àsọtẹ́lẹ̀ tó sọ tó fi jáde láyé.
Àwọn tí wọ́n lọ gbé wá, àwọn àáfàá gbà yìí pé àwọn tó ṣe pé tí wọ́n bá gbúròó òórùn ẹ̀sẹ̀ èèyàn, bí ìgbà tájá tó bá gbúròó òórùn ẹ̀sẹ̀, àwọn ajá kan ń bẹ tí wọ́n train bẹ́ẹ̀, yóò mọ ibi tí ojú ẹsẹ̀ ẹni yẹn tọ̀ títí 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 tí òfin ní lójú ẹsẹ̀ mọ́ mọ́. Àwọn wọn á lọ pè wá nígbà ẹ, wọ́n á ń wojú ẹsẹ̀, wọ́n ń wojú ẹsẹ̀, wọ́n ń wojú ẹsẹ̀, wọ́n wá ibi tó dé nù. Ẹ rí i pé láwọn ìlú òyìnbó, ọ̀dọ̀ wa Nàìjíríà, wá kàn máa tá a bá fẹ́ ra táyà, pápá wa tá a bá ra táyà tòkunbọ̀, a kàn lè ra táyà sẹ́sẹ́ mọ́tò. Nílùú òyìnbó, wọ́n mọ táyà tí ń bẹ lẹ́sẹ̀ mọ́tò kọ̀ọ̀kan, wọ́n mọ irú mọ́tò tó lò, wọ́n ó tó tẹ́ bá ti rí, wọ́n mọ iye ẹ̀, wọ́n mọ gbogbo ẹ̀ tẹ́kẹ̀ lójú ẹsẹ̀ táyà mọ́tò tó lọ ni. Bọ́yọ̀ la bírèkì ní ọkọ̀ lùyàn ní àbọ̀bà nǹkan jẹ́, ẹsẹ̀ táyà mọ́tò lásán wọ́n á máa fi dìtẹ́ẹ̀tì nǹkan. Ìtàn tiwa, àwa ń mú ẹ̀rí wá la sọ pé wọ́n nítàn làwa ń sọ, wọ́n nítàn làwa ń sọ, àwa ń sọ tàn pẹ̀lú ìmọ̀, wọ́n nítàn làwa ń sọ. Ìtàn pẹ̀lú ìmọ̀ ni, pẹ̀lú ẹ̀rí. Ìní pàtàkì kí n mọ̀ mẹ́rin wá. Èmi sì ni the first historian lórí rédíò tí ó kọ́kọ́ máa kóòtù ìwé. Kò tí ì ṣẹlẹ̀ rí. Ó ń pìsẹ́ǹtì ìtàn lórí rédíò tí ó wà máa kóòtù ìwé, ẹ lọ wòwe báyìí, lọ wòwe báyìí. Ìwé Reverend Samuel Johnson ò ti sí mọ́. Èmi yìí ni mo sọ sọ tó ń fi wá tó tẹ̀ síta rẹpẹtẹ. Àìmọye àwọn èèyàn, student of history, lecturers, professors tó gbé wọn ń contact wa. Àbí sáàmù pa àlọ́ náà ni wọ́n fún wa lámì ẹ̀yẹ tó ga. Àlọ́ náà là ń pa tí bàbá wo Olúbàdàn ilẹ̀ Ìbàdàn fi fún wa lóyè. Àlọ́ là ń pa tí gbogbo òdílé jagunjagun tí wọ́n fi fún wa lọ́pàá àṣẹ. Àlọ́ náà là ń pa tá a fi dóníbodè torí ẹ̀yìn nǹkan kí nǹkan tẹ́ ẹ̀ ń bàtàn Yorùbá jẹ́ iná ni. Sáàlọ́ náà là ń pa. Àwọn mẹ́rin wa bóò nìtàn wa àtàṣà wò sí ní parẹ́. Lẹ́yìn èèyàn, bí mo ṣe ń dáàbò bo pé kíntàn wa àtàṣà wọ́n mọ́ parẹ́, àlàáfíà nílẹ̀ Yorùbá ó ṣe pàtàkì láàrin gbogbo ọmọ Yorùbá. Ìjẹ́ mùsùlùmí, ìjẹ́ Christian, ìjáwọ̀ ẹlẹ́sìn ìbílẹ̀, àlàáfíà láàrin wa ó ṣe pàtàkì torí pé àníbòmíì tá a tọ́ka sí ju ótú yìí náà lọ, síbi tá a lè tọ́ka sí ju ilẹ̀ Yorùbá tá a wáyé lọ. Ṣùgbọ́n in short ní ń jẹ́ kéèyàn ọmọ sọ pé ọ̀dọ̀ àwọn ẹsẹ̀ ilẹ̀ Yorùbá ọ̀wà wọ́wà máa sọ ilẹ̀ Yorùbá yìí, Nàìjíríà yìí, ọ̀dọ̀ wa bí ló ti ó lè bá wọn dán wò ní àwọn Europe láyé. Ó ń tọ̀ wọ́n pẹ̀lẹ́wọ̀n tí wọ́n bá pa, ọmọ bà ìtàn wọn jẹ́, ọmọ fẹnu àbùkù káwọn baba ńlá wọn. For what purpose? A sì láwọn ìjọba wọn sì ń wò àwọn kọ́ má bàjẹ́, kọ́ má bàjẹ́, gbówó ṣé kò pilẹ̀ ti bàjẹ́? Àbẹ́ ẹ̀ mọ̀ gbogbo rẹ́kọ̀dù náà ń bẹ, kò mọ̀ parẹ́. Àbí tí ì bá ṣe gbẹ́ngbà tọ́lọ́ ní ká dìde, ẹ mọ̀ bí gbogbo wọn ṣe jáde tán gbà náà. Ọ̀pọ̀lọpọ̀ máa pàwọ́ akọ́rọ̀ rẹ̀ jẹ́ ẹ tọ́mọ̀ fi style render apology publicly mọ̀ ń bẹ̀. Nígbà ọ̀yá tẹ́ ti ṣe tẹ́ gbọ́n orí sí ẹyin, kò sí ìsìláàmù kankan tó yanjú ilẹ̀ Yorùbá. Ìsìláàmù randanrandan ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀, ọ̀dọ̀ àwọn ní ìsìláàmù gidi parí sí. Ìní àwọn ẹbọ tààràtàrà tí ń bẹ ní Gombe. Ọdún Yemọja tí wọ́n ṣe lárúgúngún, ṣé wọ́n yé mọ̀ sí ẹnìkan ní kì í sọdún Yemọja mi, lọ́ọ́ ka ìtàn bó ti bẹ̀rẹ̀. Ọdún tí wọ́n ń ṣe nígbà wọ́n bá fẹ́ bẹ̀rẹ̀ nǹkan ọ̀gbìn lọ́dún míì. Àwa náà máa ń ṣe ọdún ìlaṣu, oríṣiríṣi ọdún ìbílẹ̀ ní í ṣe. Ẹ lọ ṣe wáàsí fún wọn, àwọn tẹ ìbáwọn ọmọ ìyá yín nù, ẹ fà àwọn ọmọ ìyá ti wálẹ̀ aláwọn àáfàá báwa sì ti ń bá wọn ṣe nu. Tó bá dijọ́ iléyá, wọ́n wà kí wa, á fún wọn lẹ́ran. Tá a bá fẹ́ gbá àwọn bàbá dáadáa ti lọ. Bàbá ń ṣẹ̀gún, bàbá ń fá, ọmọ gbọ́ àáfà ẹgbẹ́ ewúrẹ́ nì, ẹ pa ẹgbòrúkọ ẹ fi bẹ̀rẹ̀ àwẹ̀ yín, èlùbọ́rè ẹbí ni wọ́n bára wọn ṣe. Tí ń jẹ́lẹ̀ Yorùbá nìyẹn. Wọ́n tún jọ lọ, ẹ wọn ò tún wá ní fi ààlà sí àwọn ọmọ wọn, àwọn ọmọ wọn mọ bára wọn sí. Tó bá sì dìrọ̀lẹ́, àwọn ọmọ tí mùsùlùmí á lọ lé kéwú, ṣùgbọ́n wọn ò jẹ́ kókún ẹbí ọjà.
Mélòó náà àwọn tẹ́ ń pera wọn láàfáà tẹ́ ń dokun ẹbí mú? Ẹ̀yin tẹ́lẹ̀ ẹ̀yin nu, ẹ̀yin nu ẹ̀dá ọ̀ya, ẹ̀yin àáfàá ọ̀yẹ́, kálukú yẹn wá máa jáde, ẹ̀já máa mọ bẹ́ẹ̀ ṣe so okùn ẹbí pọ̀. Ṣé ìtẹ́ fẹ́ kéde dandan tẹ́ fẹ́ káwọn ọmọ ṣe ń lẹ̀ Yorùbá rè? Ẹ̀yin ọmọ ìyá Awùsá yìí, so tẹ́ fẹ́ káwọn ọmọ ṣe ń lẹ̀ Yorùbá tá a sì bá lọ́wọ́ àwọn bàbá wa, wọ́n dẹ ẹbí pọ̀ ni. Ìjọmọ ìyá, ìjọmọ bàbá nílé tiwa, bàbá wa ò tọ́ wa nítọ́ pọ́mọ ìyá rẹ̀ rèé. Bàbá wa tọ́ wa nítọ́ pé kan náà gbogbo wa ni. Anílànà alásà ńlẹ̀ Yorùbá táwa ń sọ nìyẹn. Nǹkan àkọ́kọ́, ìtàn; ẹ̀kejì, àṣà, mo gbé lọ́wọ́; ẹlẹ́ẹ̀kẹta, àlàáfíà nílẹ̀ Yorùbá. Káwa Yorùbá kálàáfíà ó wà. Bí ẹnìkan bá fẹ́ dárúgúdù sílẹ̀, á tètè jáde. Rárá o, ìjọba, ẹ̀yin èèyàn, ẹ má tẹ̀lé àwọn eléyìí o, àwọn alábọ̀dé ilẹ̀ Yorùbá ni wọ́n.
Àti yánníbo.
Yánníbo àtọ̀rọ̀ ìjàpá ká máa sọ fáwọn ènìyàn.
Lásìkò tá a wà yìí.
Lásìkò tá a wà yìí.
Láyé tá a wà yìí.
Láyé tá a wà yìí.
Àwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n bá gbọ́n.
Àwọn ọ̀jọ̀gbọ́n tí
wọ́n ń ṣerú tiẹ̀, ìwọ ń sọ̀rọ̀ ni.
Ìwọ ń sọ̀rọ̀ ni.
O mọ iye àwọn tó ń wò ẹ́. O mọ iye àwọn tó ń gbọ́ ẹ.
O sì mọ iye àwọn tó ń gbọ́ ẹ.
Wọ́n kàn máa wò ó pé ẹ ṣàfilẹ̀ lómi.
Wọ́n kàn máa wò ó pé ariwo ló ń pa ẹ fílẹ̀.
Ṣe àwọn ẹ̀yin náà mọ̀ sẹ́ni tó jẹ́ wọ́n lọ bẹ́ẹ̀, wọ́n mọ̀ pé péèjì tí èèyàn over 300,000 ń bẹ lórí ẹ̀, tó lọ bẹ́ẹ̀ lórí YouTube, tó lọ bẹ́ẹ̀ lórí Instagram, Twitter, TikTok. Pẹ̀lú bí mi ẹ ṣe lo Instagram mi, over 11,000 ló ń bẹ lórí ẹ̀. Mi yìí lò ẹ̀kọ́ kan mọ́ kàn máa ń gbé bẹ́ẹ̀ fọ́tò àbí nǹkan náà kàn ra post ẹ̀ sí Twitter mi jọ́ òun tẹ̀sí fọwọ́ kàn ẹ̀rù sì tún wà lórí ẹ̀ náà. Àwọn ọ̀jọ̀gbọ́n ń wò wá. Kódà bàbá mi, Professor Tóyìn Fálọlá, group tí wọ́n ní, different different group tí wọ́n ní, ó fẹ́ lé 10, kò sí kan náà tí mi ò sí mbẹ̀. Ẹ wá jáde, ẹ wá múrú ẹgbẹ́ Tóyìn Fálọlá wá lọ́dọ̀ yín. Tọ́ tẹ́nìkan bá bá débi tí irú Professor Tóyìn Fálọlá bá dé láyé nílùú kan, òun kúrò ní pé ògo ilẹ̀ Yorùbá mọ́, ó kúrò lógo Nàìjíríà mọ́, ó bọ́ sógo Áfíríkà, ó wá bọ́ sógo àgbáyé. Nínú àwọn tọ́rọ̀ ayé bá dàrú, àwọn tí wọ́n ń pè é sí ni. Ẹ mọye yunifásitì tó ti ní CS káàkiri àgbáyé, over 150 yunifásitì. Kò sí yunifásitì kan láyé tí Professor Tóyìn Fálọlá bá wọ̀, bí ìgbà tó ṣe pé governor àbí president bá ń bọ̀ ńbẹ̀ ní àbọ̀bá. So irú àwọn yẹn, wọ́n ti recognize àwa, wọ́n sì ń fún wa ní ìwúrí àti ìṣítí. Àwa yìí ṣe òpìtàn pé ẹ̀kànjá máa wo sá, àwọn èèyàn ń kẹ́kọ̀ọ́ di nígbà wọ́n mọ̀ pé àwọn ò lè gbọ́ àlọ́. Ọ̀dà ẹ̀jẹ̀ á ṣe báyìí, ẹ̀jẹ̀ á dìbò for the first time. Wọ́n gbé fọ́tò yín, ẹ̀yìn kọ́ mẹ́jọ orí péèjì mi tó ẹ bá ṣe lórí péèjì yín náà, yín tó nà yín mọ́lé. Kọ́ mẹ́jọ orí péèjì mi, kọ́ mẹ́jọ orí péèjì yín, kí wọ́n kàn gbé fọ́tò yín àti fọ́tò mi sẹ́gbẹ̀ẹ́ ara wọn pé tó ta ní òpìtàn tẹ́yìn èèyàn dìbò fún oró níbi ìtàn, torí wọ́n mọ̀ pé mi ì pa àlọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n bá ń bú mi, tí wọ́n ń ṣe gbogbo ẹ̀, àwọn náà máa ń rí báwọn èèyàn ṣe máa ń bo péèjì wọn. Ní ìgbà ọdún tó lọ kọ́ ni tí ọ̀rọ̀ ti àáfàá wa Jackman nílọrin tó ṣẹlẹ̀, àwọn èèyàn tó comment lé ní 800. Out of 800 àwọn èèyàn tó comment, mo wo comment níjọ́ ní ìrí òun gan mọ̀ pé òun ò ní irú comment tó bá ń rí. 95% ló ń support mi. I was so happy. Wọn ò kú delete ẹ̀, wọn ò kú delete ẹ̀. Nígbà ọ̀rọ̀ tí àáfàá mi Saheed Ali Mubarak náà ní Ẹ̀pẹ́, táwọn náà sọ̀rọ̀ ńlá sí, àwọn náà rí comment bó ṣe lọ lórí ẹ̀. Torí gbẹ̀ngbà náà, nínú àwọn àáfàá tí mo respect, àáfàá wa Saheed Ali Mubarak jẹ́ kan bẹ̀.
Pàápàá ń gba wàhálà mọ́sálásí ẹ̀pẹ́sẹ̀lẹ̀, àáfàá ẹ̀ ló já ríran rí. Ìbípilẹ̀ tí ń bá àáfàá wa ẹ̀ bọ̀ tipẹ́ ló já ríran rí. Òdodo ọ̀rọ̀, bí nǹkan ṣe rí, bí nǹkan ṣe rí, bí nǹkan ṣe rí nì. Kò dẹ̀ sáìdì ẹnì kankan, ó sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ kàtúnṣe ó wà sí sọ̀rọ̀, ó lọ ọ̀tún, ó lọ òsì. Bẹ́ẹ̀ náà ni Sheikh Jackman. Kéèyàn ó tiẹ̀ kọ́ bẹ́ẹ̀ bá fẹ́ kínú ilé ó tòrò, obìnrin ẹ mójútó sẹ́bi táyé táwọn obìnrin ògbé tí wọn ò gbádùn. Àbáwọn ìyá wa ikọ́ tó gbé wọn ọ̀kọ́ kílè òṣù láìlà láwọn ìyá wa yìí, nítorí pé wọn ò fẹ́ ká gbọ́n, wọn ò fẹ́ ká bírú, wọn ò fẹ́ bírú wa, wọn ò fẹ́ bírú wa. Dìdìrín kásá jẹ́ dìdìrín lọ́dọ̀ wọn náà ni wọ́n lè máa ráìdì wa. Tó táwọn àáfàá kan bá wá ń kó àwọn obìnrin bẹ́ẹ̀ jọ tí ń tọ́ wọn sọ́nà, ó yàtọ̀ sí kí wọ́n máa ṣèlégbè. Ẹ sáàrí kan nú wọn tó ṣe pé kì í kírun déédéé tẹ́lẹ̀, látara bẹ́ẹ̀ ó yá lọ ṣàdúrà báyìí, tó bá kírun tán lẹ́yìn ìrun ló ṣe tí ó torí ẹ̀ yóò sì máa gbọ́ wáàsí, tí ó sì máa mójútó ọmọ ẹlòmíì ò tó mọ́ ọmọ rẹ̀ lọ dípò káwọn ọmọ fi wà nílé igbó ilé ijó. Torí ń tọ́ bá dáa, àwa yìí dọwọ́ ọ̀bà yìí sì kọ̀ǹdẹ́mù ẹ̀.
Títàn bá débi tó yẹ kó dé, lójú bí tó yẹ kó dé, wọn ní pè.
Títàn bá dé ojú ibi tó yẹ kó dé, wọn ní pè é.
Wọ́n á dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, wọ́n ti pè mí lágbàáyé. Kó láwọn ìlú títàn bá fẹ́ rújú lọ́pọ̀lọpọ̀ ìlú, àwa ni wọ́n pè. Tí ìtàn bá ta kókó, àwa ni wọ́n pè. Bóyá tẹ́ ẹ fi ń rò, èmi ò lọ sí yunifásitì lọ study history. Bí bàbá wa Sheikh Ádámù ò ṣe lọ sí jamia kankan lọ gba ìwé ẹ̀rí tọ́lọ́ wa fi ṣe wọ́n ní èèkàn èèkàn máa ń bẹ. Tí n bá lọ sí yunifásitì lọ study history, bóyá tí wọ́n gbélé mi lọ́wọ́ náà lèmi náà kàn máa gbé kiri. Ṣùgbọ́n lónìí wọ́n ń pè mí láyé. Irú ẹ̀ ní tí wọ́n ṣe ní California University. Irú ẹ̀ làmì ẹ̀yẹ tí wọ́n fún wa láyé. Ọwọ́ akọ̀wá níye ìlú tí wọ́n ti fẹ́ jọba nílẹ̀ Yorùbá, àwa wọ́n pè wá, bó lè lè ṣe rí, bó lè lè ṣe rí. Wọ́n pè wá nílẹ̀ Yorùbá, ìwọ la ní pè torí èyí sára wa. Wọ́n pa ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Ìníjọ́ tẹ nígbà ń kóra yín wá sí rọ́bìtà ilẹ̀ Yorùbá, tẹ wá káwọn èèyàn lẹ́ lásán fáwọn bàbá wa ń gbà náà pé àwọn tó yẹ àwọn eléyìí kó lẹ́yìn àwọn Fúlàní bẹ́nu wọn. Aláwa ṣe rọ́bìtà, ẹni tí èsì ẹ̀mí ẹgbẹ́ wọ́n ṣe àfa àwọn wá ẹ̀dùn ọ̀ǹta àfa yẹn wọlé sọ. Tó bá ṣe pé bẹ́ẹ̀ ni Mádùlẹ̀ Àràbí bàbá wa, ọlá tí ń bẹ fún bàbá wa Mùdírù Mọ́ríkàsì náà ní bẹ fún bàbá wa Dr. Nasiru Lai Abdulsalam. Tó bá jẹ́ bẹ́ẹ̀, àwọn náà máa kó gbogbo ọmọ máàdù náà bọ̀. Ìbàdàn wọn kó ti ń ṣe. Yorùbá sì ní gbogbo àwọn ọmọ táwọn fẹ́ kó lẹ́yìn. Ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá wọn ò pè àwa sí i. Wọ́n tiẹ̀ ti pè wá sí i. Ìpèsè wa náà la fi di ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn. Ìpèsè wa náà ní gbogbo òdílé ọlá Ìbàdàn fi ń pè wá sí i. Ọ̀pọ̀lọpọ̀ ìtàn la tún ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ìtàn la tún ṣe. Ṣùgbọ́n àwọn èyí sáláriwo wótò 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 gbogbo tí ń lọ ìyìn tó dó bá dé ìríta sẹ́yìn wọn ó pèsè tàn yín aláàlọ́ tẹ́lẹ̀ rẹ̀ ní kankan mú wa.
Torí wọn ní fẹ́ kó wá sọrú kàntànkàntàn yìí fáwọn.
Wọn ní fẹ́ kó wá sọ̀tàn yẹn lu àtìjàpá fún àwọn wọn ní pé.
Ọ̀dà ẹ̀yìn lẹ̀ ń sọ kàntàkàntàn. Ẹ jẹ́ wá lọ ẹ jẹ́ lọ wo eléyìí, mò ń bọ̀ o, mo fẹ́ wo ti bàbá. Níbo mo fi fídíò yìí sí o? Ẹ jẹ́ n bá rí i. Nígbà wọ́n sọ̀rọ̀ tí wọ́n fi ẹnu ẹ̀tẹ́ kan Ìwó ìlú àfà, ẹ wá já gbọ́rọ̀ ẹ̀. Oníwàásí àgbáyé wọ́n fẹ́ sọ̀rọ̀ nípa bàbá wa, wọ́n fẹ́ sọ̀rọ̀.
Kí bàbá wa Lájí Àgbà kan wá fún Ramadan election.
Mò ń bọ̀, ẹ jẹ́ Ẹ jẹ́ ń gbé láti lẹ̀.
Gbogbo wa. Mo ní àwọn aráàlú Ìwó, wọ́n ní kí bàbá wa Lájí Àgbà kan wá fún Ramadan election. Gbogbo wa, àwọn bàbá ní aago báyìí ní ká lórí àwọn.
Ibi ká sọ àsìkò gbogbo wa ti wá dé pé Ìwó ni ó yóò tó wákàtí mélòó tá a fi rìn. Bí wọ́n bá ti wá dákọ̀ lu Ìwó lásán fún bàbá, bàbá ọmọ sunkún ni.
Bàbá wa Aláàjì Àgbà nù, tí wọ́n bá gbórúkọ ìlú Ìwó lásán, wọ́n mọ̀ sunkún, torí wọ́n mọ̀ pé àwọn àfa ń bẹ́ wò láwọn àfa tààràtààrà, láwọn àṣẹ́kùbà àwọn ọmọ Ọlọ́run, àwọn ẹni Ọlọ́run, àṣẹ́kùbà àwọn ẹni Ọlọ́run níwò, ó mọ̀ pé wọ́n bẹ́ ń bẹ̀. Bàbá wa Aláàjì Àgbà nù, mufti àgbà gbogbo Ìlọrin àkọ́kọ́. Ọmọ akéwu wọn ni bàbá wo oníwàásí àgbáyé tí wọ́n ń sọ̀rọ̀ yìí. Wọ́n fẹ́ sọ láti tí ń bẹ fún Ìwó àti ipò tí bàbá wa Aláàjì Àgbà, bàbá Kamalidin nílọrin, tí wọ́n fi ìlú Ìwó sí. Tẹ́nìkan sì jáde tó ń fẹnu sátàwù mọ́ wá fún knockout Lájí Àbáàsì. Kí Ọlọ́run ẹ mọ̀ pé àwọn èèyàn mi níwò mo rò pé Ìwó ni mò ń bá já. Àwọn kan wá pè mí pé àwọn ẹ̀sẹ̀ mọ̀ pé oníbodè ilẹ̀ Yorùbá ni ó lóòótọ́ pé ní à èmi ọ̀bá Ìwó já, ìlànà tá a fi yan mufti àti wàsíìrì ni ìṣe àtakò ilé bàbá wa bá kí níwò, ṣùgbọ́n ìlànà àti bó ṣe yẹ ká tẹ̀lé ni ìní ilẹ̀ Yorùbá ìkan gbogbo wa, ẹ lè dàrin wa rú. Ẹ wá já máa gbọ́ lọ, ẹ já máa gbọ́ lọ. Á pé bàbá mi lọ sọ lé ní ìsìnwó ní kí lẹ fẹ́ kó wí. Bàbá wa Aláàjì Àgbà nílọrin nu, Yorùbá dáadáa sí bàbá.
Bàbá ọmọ sunkún ni. Kí ló dé? Kí ló dé? Wọ́n wá ní kí ẹdínláago mẹ́ ẹ yóò tó aago mélòó kí wọ́n tó bẹ̀rẹ̀ ní àlè fi wákàtí 2 rìn. Àwa jáde adébí ọ́fíìsì àwọn IDP ń pàkátà lẹ́nìkan ló wá kó wọn ní lọ́nà ọlọ́mọ́sàfọ̀rún kẹ́rù náà tóun lọ́sẹ̀ ń bọ̀ wá pé ẹ gbọ́dọ̀ dúró fún, ẹ má dúró fún, ẹ má dúró fún kó bá bá.
Ṣé ẹ tún gbọ́? Wọ́n ń lọ, ẹnìkan wá, wọ́n rẹ ẹnìkan dọ́ọ̀lọ́ wá pè wọ́n pé tó àwọn ń lọ. Bàbá ní ẹ má dúró fún pé Ìwó wọn ti pè mí, gbọ́dọ̀ rọ́ṣẹ̀, wọ́n pè mí ìlú àfáà. Àwọn ẹni Ọlọ́run, àwọn ẹni Ọlọ́run máa ń ṣe àpọ́nlé ara wọn. Ẹ sì lè rí ẹni Ọlọ́run kankan pẹ́ nìkan ní ọmọ kí òun àfáà wa, àfáà wa, kódà bó ń tọ̀ wọn ò ní mọ̀ tó àfáà wa ni ó pè. Bẹ́ẹ̀ mi ṣe bá lọ́dọ̀ àwọn bàbá tó bí mi nu, kì í sáwọn dandan tó.
Kò sásìkò kó wá bọ̀ wá lọ. Ọlọ́wọ́
Allah.
Gbogbo wa la lọ ìgbésí ayé pẹ̀lú bàbá. Gbogbo tí kálukú rí ni wọ́n ń sọ, ẹnìkan ò lè sọ kankan. Bàbá àwọn adélu wo.
Bàbá wa tí wọ́n sọ̀tàn wọn fọ́tò.
Wọn àwọn security ń jọ náà, gbogbo wọn ta tẹ̀lé bàbá kọjá ni wọn nà ń bí lálà. Tí wọn mọ̀ kó àwọn náà yẹn nítorí kí arọ́mọba ní bàbá láti wọlé ọba.
Ẹ̀kọ́ mélòó ṣe pọ̀ tó.
Bàbá wa wọlé ọba tó láàsì pẹ̀lú ẹgbẹ́ tá a ti jẹ́rú ẹ̀pẹ́ nínú àwọn inú ilé náà ni. Ọlọ́wọ́ alukọ́ọ̀lù yẹ bùkọ́.
القول يبقى زمانا بعد قائله وصاحب القول تحت الأرض مدفون.
Gbogbo yẹn. Àwọn ti kẹ́ wọ́n wá mú bàbá wọlé tán. Sí àtiwọ́n tó fún ọba tí wọ́n gbé fún ọba àlú wọn, wọ́n ti rọ́ọ̀gì ẹ̀. Wọ́n wá láwọn fẹ́ kí bàbá ó jòkó ti ọba àlú àwọn káwọn ọmọ ìyàwó ń fọ́tò pọ̀. Bí bàbá ti ń wọlé, bàbá yìí ti jòkó yìí lẹ́gbẹ̀ẹ́ Alájà Ayọ̀ yìí, bẹ́ẹ̀ ni bàbá jòkó lẹ̀. Kí ló dé? Ẹ dẹ́kun, àbá ti fẹ́ lu ètò táwọn jẹ́mọ̀ sẹ́nu. Bàbá èmi èé jòkó pẹ̀lú ọba wa nínú iṣẹ́ àkànná. Báwo ní ti wá jòkó pẹ̀lú ọba yín nínú iṣẹ́ àkànná?
Ṣé ẹ wo ẹ̀kọ́?
Ẹ̀kọ́ kan.
Ṣé ẹ wo ẹ̀kọ́?
Mo ní àwọn káwọn ọmọ ìyàwó ń fọ́tò pọ̀. Bí bàbá ti ń wọlé, bàbá yìí ti jòkó yìí lẹ́gbẹ̀ẹ́ Alájà Ayọ̀ yìí, bẹ́ẹ̀ ni bàbá jòkó lẹ̀. Kí ló dé? Ẹ dẹ́kun, àbá ti fẹ́ lu ètò táwọn jẹ́mọ̀ sẹ́nu. Bàbá èmi èé jòkó pẹ̀lú ọba wa nínú iṣẹ́ àkànná. Báwo ní ti wá jòkó pẹ̀lú ọba yín nínú iṣẹ́ àkànná? Ẹ̀kọ́ kan.
Bàbá wa Aláàjì Àgbà ní pé àwọn ò lè jókòó káwọn wá jókòó lẹ́gbẹ̀ẹ́ odidi ọba ìlú yìí. Ilẹ̀ ẹlẹ́lẹ́sẹ̀ bàbá ni bàbá wa Aláàjì Àgbà jókòó sí. Ẹgbọ́n tí bàbá wa, ẹ̀kọ́ kan nù láti lè jẹ́ kí wọ́n mọ ibi tí wọ́n wá àti àpọ́nlé tí bàbá wa ní fún àwọn ọba wa nílẹ̀ Yorùbá. So wá dákọ̀, ìwọ ló jẹ́ wàlíyì, ìwọ ló jẹ́ ní Ọlọ́run jù, ìwọ ló mọ kéwú jù ju bàbá wa lọ. Ó ṣòro lọ́dún kan nílọrin, Emir Ìlọrin wa wà yídì àníjímọ̀, ojú ọ̀rọ̀ wà ní à bàbá wa Aláàjì Àgbà wa ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bàbá, òjò ní ọ̀rọ̀ iṣẹ́ máa wòran ni. Wọ́n wá sọ̀rọ̀, Emir sọ̀rọ̀ akin. Bàbá wa dìde pé tọ́lọ̀ ń bá wọlá péjọ táwọn ti dé ayé lẹ́yìn àwọn ìyàwó àwọn táwọn fẹ́, àwọn òṣèṣì náà rí kójú ọ̀rọ̀. Bóyá wọn lé ààrẹ àkọọ́lẹ̀ pé bóyá ó ju láàrin wákàtí 2 sí wákàtí 3 lọ tí òjò yìí rọ̀ tí ọ̀fẹ́ lè wókù ọ̀lẹ́lẹ̀. Bàbá wa ẹ̀ náà wọ́n sọ̀rọ̀ wọn o. Àwọn ẹni Ọlọ́run bẹ o. Ọmọ Yorùbá sì ni wọ́n, ìran Yorùbá ni wọ́n o. Àbí ṣé Fúlàní ni Alhaji Àgbà ń lọ ni? Àbí ṣé Fúlàní ni bàbá Sheikh Adam?
Pẹ̀lú ọba yín nínú iṣẹ́ àkànná ẹ̀kọ́ kan bẹ́ẹ̀ni èmi jòkó ní ti ọba àlú mi, èyí sì wá jòkó ní.
Wọ́n sì wá jòkó lọ́ba mi ní àyè.
Bàbá wa jòkó lẹ̀ bọ́ọ̀lù ìlú Ìwó bá ti dé àbábà wúbi.
Akramakumullah.
Omi ò máa dà lójú bàbá. Kí ló dé? Bàbá ní ìlú yìí ni mo ti dà fà á. Àlùkọ́ọ̀lù yabukọ́.
القول يبقى زمانا بعد قائله، وصاحب القول تحت الأرض مدفون.
Máa bọ́ tó sọ ọ̀rọ̀ tó bá sọ ayé ń sọ ọ̀rọ̀ ni ọmọ ẹ̀mí ọ̀rọ̀ ni ọwọ́ agúnjẹ̀mí ìwọ náà lọ. Wọ́n ti dénú sàárè.
Bàbá wa Alhaji Àgbà, ìlú Ìwó làwọn ti dàáfà. Ọ̀yá, ẹ wá túmọ̀ rẹ̀ fún wa. Ìlú Ìwó mo ti dàáfà tí bàbá wí, ẹ wá túmọ̀ rẹ̀ fún wa o.
Títàn bá débi tó yẹ kó dé, lójú bí tó yẹ kó dé, wọn ní pè.
Títàn bá dé ojú ibi tó yẹ kó dé, wọn ní pè é.
Wọ́n máa ń pe àwa tẹ́ gbogbo yín bá sì ti sọ, tẹ́ bá ti pa àlọ́ yín tàbí bá ti bà ìtàn jẹ́, àwa ni wọ́n wàá pè pé Ààrẹ Laji Abbas wàá bá wa tó tẹ̀ ń ṣe. Ilẹ̀ Yorùbá sì ní ilẹ̀ Yorùbá yìí ṣe ibi tí wọ́n ti ń fìtàn wọn ṣeré. Ká wá sọ ìtàn ìlú kan àbí ká sọ ìtàn ìran kan àbálágbára kan lọ́nà tí ò tọ́, wọn ò ní í pè wá. Tá bá wá sọ láì dá, Yorùbá lọ, Yorùbá ó gbégbèsè lórí ẹ̀. Àwa ń sọ ìtàn gbogbo èèyàn, gbogbo tẹ́ fi ń ṣe léyìí aláwọn nǹkan tá a sọ nípa Ìwó, ṣé rọ́ọ̀lá pa ni ẹ wá sọ èyí lẹ́kú parọ́ tẹ ní wọ́n máa wọn àáfàá kan wá ń wò ní à èyí tí ò rújú. Àwọn bàbá wa tí ò tiẹ̀ tí ì pé bàbá wa bá kí ń wò à bá kí Ìwó tàbí ọ̀ ta kẹ́nìkan wá lóun ọmọ ẹni tí ń jẹ́ àáfàá bá kí ní wò ká tó wá sọ àáfàá wọn bàbá wa ń lé àmì ẹ tiẹ̀ fẹ́ẹ̀ ní sọ pé kò sáàfáà ń bàdàn gan mọ́. Bóyá tí mo sì sọ yí pé ilé ike Kàràṣí ní ilé ike àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ ń jókòó kọ̀ọ̀kan ẹ mẹ́rin ẹ̀ náà wá ní ẹ jáde ẹ ní òrí bẹ́ẹ̀ ni. Bóyá ni wọ́n fi láǹpà lọ torọ́rọ̀ yìí gan léṣe àti ìwà amọ̀ye dáfẹ́ kà ròyìn ròyìn wa máa ṣẹlẹ̀ pé èwo nínú rẹ̀. Ẹ jókòó jẹ́, ẹ gbájúmọ́ ọ̀rọ̀ tẹ̀síìrì tó kà wá mùsùlùmí. Àlọ́rọ̀ ọ̀tàn ẹ̀ mọ ìtàn, ẹ má dá sọ́rọ̀ ọ̀tàn. Sẹ́ni lánàá lèèyàn lè máa ṣe, ṣùgbọ́n lónìí láyé social media tó ṣe pé tó bá ti sọ̀rọ̀ kan kọ́mọ́ tí ìbalẹ̀ ni lèsì ó ti tẹ̀lé, lèyẹn fi gbọ́dọ̀ sọ ohun tí bá ń sọ. Ilé mi sì fi sọ ìsọkúsọ lórí ọ̀rọ̀ ọ̀tàn, lèmi fi sọ̀sọkúsọ. Àbí ń gbẹ jáde tẹ́ a wá sípàdé rábítà nìbàdàn, rọ́bítà tẹ́ ẹ sì wá, ẹ dábàá pé nìkan lè fẹ́ kó jẹ Sheikh Abdulrasaq Abdulaziz Ìṣọ̀lá lè fẹ́ kó jẹ mufti, tí gbogbo èèyàn ò sì tí ì gbà tó gbọ́rọ̀ fẹ́ dá ọwọ́ rúlẹ̀ tẹ́ wálẹ̀ withdraw ńjọ́ yẹn, ẹ wá bọ́ọ̀ta, ẹ wá rò pé fẹ́ lo lọ́jíìkì ẹ̀yin gbogbo kò sí ojúlówó ọmọ Yorùbá tí ó gbọ́rọ̀ sí yín lẹ́nu pé kọ́rọ̀ jáde ń bẹ̀. Ṣé ẹ ti gbàgbé gbogbo tẹ́ ẹ sọ ni? Bẹ́ẹ̀ ṣe Yorùbá, kí lẹ̀ ń dá sọ̀rọ̀ Yorùbá sí? Ẹ lọ máa ṣe rọ́bìtà yín pẹ̀lú àwọn North Central, ẹ wá ń jàporó. Tó bá wù bàbá wa ìmáàmù àgbà Èkìtì kí wọ́n jẹ́ ká ẹ fọ́rọ́ bítà máwọn lọ́wọ́.
Tó bá wu bàbá wa ìmáàmù àgbà ilẹ̀ Èkìtì, wọ́n jẹ́ kẹ́ ẹ fọ́rọ́ bítà mọ́ wọn lọ́wọ́. Àjẹpẹ́ á sọ ìtàn náà lórí tiwọn nu pé tó láyé yín ni o. Èyí á máa jọba kó lójo. Ṣé bá ń ṣe ń yan olóyè nínú rọ́bìtà nu? So àgbẹ̀ pé bàbá mi náà wà ńbẹ̀, èmi náà ṣe kinní kan, ọ̀yá mo fi eléyìí lẹ̀, mo sì já ló ń tẹ̀, èyí náà dẹ̀ ní ibo wọ́n ti ń ṣerú ẹ̀. Ìbáwọn náà wọ́n tó ń ṣe wá sínú àwẹ̀ gbogbo tí wọ́n sàmú wàhálà wá. Mọ́ríkàsì tá a wà yí gan, Ìlọrin ni bó ṣe wà, inú ọgbà mọ́ríkàsì Ìlọrin ni. Ẹ jọ̀wọ́ Sanwó-Olú ọba yìí, inú ọgbà mọ́ríkàsì Ìlọrin ni. Nígbà pé ẹ kó gbogbo èpè, ẹ gbé gbogbo ilẹ̀ mọ́ríkàsì, wọ́n wá ya omi sí ẹsẹ̀ wàá túnlé ayé dání. Recently náà ní last week náà wọ́n tún sọ yẹn o. Láwọn ọ̀rọ̀ tó ọ̀dà ṣé dáàrú dáwà náà ní sọ̀lọ̀, inú ọgbà Ìkírun náà ní ilẹ̀ Ìkírun náà níbẹ̀ bó ṣe wà. Ṣé Kírun náà níbẹ̀? Àbí ilé bàbá wa Nurudeen Nurul Hakim ní Ìlọrin, so ilẹ̀ Ìbàdàn níbẹ̀, ilé kí wọn ilẹ̀ Ìbàdàn ní. Gbà àwọn nǹkan tí ò lẹ́rìí tí a kàn máa máta máa máta mà ṣe mo sáà fẹ́ sọ̀rọ̀ dáadáa kọ́ ni ká ẹ ṣe tẹ̀síìrì inú àwẹ̀. Ẹ jẹ́ ká lómi ò ṣe. Ẹ rest bàbá, you are father to us, ẹ rest, ẹ jẹ́ lómi ò ṣe. À ń sọ̀rọ̀ àmì ń pa èmi ń sọ àtàmọ́ mátàmọ́ jẹ́wọ́ ìtàn wọn mọ́sọ tí mo sọ àtàmọ́ mátàmọ́ ẹ̀yin lẹ́ ń sọ àtàmọ́ mátàmọ́ tẹ́ ẹ̀ ní lè mẹ́rin wá, tẹ́ ẹ̀ ní bàbá tó bí yín ń parọ́, tẹ́ ẹ̀ ní bàbá tó bí yín ń pààlọ́, tẹ́ ẹ̀ dẹ̀ wá render ẹ̀ wá jáde kẹ́ wá render apology pé ẹ má bínú, mo ti wo tí a bàbá mi o, bàbá mi ò parọ́ o. Péèjì ojú ewé ẹni wọ́n wá ké ojú ewé tí mo ké nínú tí a bàbá wọn tá a ké ìbí àfọ̀ ọ̀wọ́sọ náà tó ké lẹ́nu ọjọ́ mẹ́ta. Ọ̀rọ̀ ń bẹ ńlẹ̀, ẹ̀ ń sọ pé Ìlọrin yìí ṣe ilẹ̀ Yorùbá, ẹ sì tó fẹ́ máa pàtàn ilẹ̀ Yorùbá. Inú àwọn ọmọ Yorùbá ò sì ní dùn pé ẹ̀ mọ̀tàn, ẹ̀ kàn máa bàtàn jẹ́ náà ni. Mo sì sọ gbogbo wọn, ẹ̀rí gbogbo wọn ti wọ̀ sí, kì í gbọ́ kì í gbà yìí nìkan náà ló kù. Mo sì sọ tí n bá nífẹ̀ẹ́ èèyàn, mo nífẹ̀ẹ́ èèyàn torí Ọlọ́run, tí n bá ń bínú sí èèyàn torí ilẹ̀ Yorùbá yìí, torí ẹ̀ ń bá wẹjúlẹ̀ rú bà àwọn ará bí ò ní sinmi ète wọn láti wá bí wọ́n ṣe dojú ilẹ̀ Yorùbá délẹ̀. Wọ́n sì máa nǹkan kan náà jọ ni wá o, kò sí wàhálà, nǹkan kan náà ni wá, gbogbo àwa Yorùbá nǹkan kan náà ni wá. Irọ́ sì ni, bí wọ́n bá sì dé kọ̀rọ̀, ọ̀tọ̀ ni tí wọ́n ń ṣe, ọ̀tọ̀ ni tí wọ́n ń sọ. Ẹ rí ẹ wo ọ̀rọ̀ tí wọ́n sọ nípa Ìwó, kéèyàn máa lanu gbàgà kó máa sọ irú nǹkan báwọn ní odidi ìlú Ìwó lé lórí, kí wọ́n máa sọ irú nǹkan báwọn léwò lórí. Wọ́n fẹ́ já ráǹkì Ìwó, Ìwó tí gbogbo ayé mọ̀, fẹ́ já ráǹkì ẹ̀ lójú gbogbo ayé pé táwọn bá ti já ẹ̀ sì lè rí ráǹkì Ìwó já, torí pé ìjọ Ìsìláàmù Ìwó ti pẹ́. Tí oyún la wá sọ tá wá là ń pa àlọ́, ṣé irọ́ mo pa? Irọ́ mo pa. Bàbá Olúbàdàn wa ilẹ̀ Ìbàdàn wa tó gbéṣẹ̀ lọ́sẹ̀ tó lọ, bàbá ńlá àwọn Àlí Balógun ó jẹ́ ìmáàmù Ògùn, ó sì ti jẹ ìmáàmù kí Lámúyẹ ó tó gorí àpèrè, torí 1838 ló di Balógun. Àbí ṣé Lámúyẹ lọ́sọ ní Àlí? Àbí Àkànní tóyè jẹ alẹ́ bí oṣù Àkànní ní Ògbómọ̀ṣọ́, ṣé àáfàá Álímì lọ́wọ́ sí Ìsìláàmù? Àbẹ́lẹ̀ mọ̀ pé Kakanfò tóyè jẹ́ mùsùlùmí ni. Tí àwa sọ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, ṣé Ìlọrin láti gba tíkẹ́ẹ̀tì àlìjẹ́nnà ni? Yá jókòó jẹ́ ẹgbẹ́ àwọn aṣọ́nù tẹ bá lọ wo kínní láti ẹ̀yìn, àwọn àáfàá ń bẹ ní Ìwó, wọ́n ń bẹ nìbàdàn, wọ́n ń bẹ káàkiri, kódà Èkó gan àwọn àáfàá nígbà wọ́n tiẹ̀ wá wọ́n sọ̀rọ̀ ń pa mọ́sálásí Síta Bay, wọ́n láwọn kínní lọ́kọ̀ kí lorúkọ ẹ̀ Turkey, bóyá pípa finance wọ́n fẹ́ wí ni, ṣùgbọ́n àwọn Brazilian ló kọ́. Ẹ lọ tó tàn yín wò dáadáa, àmọ́ wò láàmú rẹ́rìí báyìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn mọ́sálásí Èkó, àwọn Brazilian ní máa ń kọ́. Bí ilé àwọn Brazil ṣe ń rí làwọn mọ́sálásí yẹn ń rí.
Tẹ́ bá lọ gbogbo àwọn mọ́sálásí Èkó, ẹ lọ rí pé àwọn mọ́sálásí ìpìlẹ̀, wọ́n ti wó Central Mosque ní ìṣètò pé wọ́n tún tún kọ́ ni. Apẹ́ tìpìlẹ̀ ni, ẹ lọ wo fọ́tò tìpìlẹ̀, bí ilé àwọn Brazil ní rí, kìí ṣe bí ilé àwọn Europe, kìí ṣe ilé Turkey. Èmi ń ṣèwádìí ni, kìí ṣe pé mọ̀dẹ̀ ńlá nǹkan wa máa lanu sọ̀rọ̀. Bàbá wa tẹ́nìkan bá sọ pé ọmọ akéwò ẹ̀yin bàbá àwọn èèyàn ké lọ́dọ̀ àwọn bàbá tiẹ̀ náà, ọmọ akéwò ẹnìkan ni bàbá Wẹ́lẹ́ngẹ́ ní Ṣakí. Ẹ tírèsì ìtàn wọn, àwọn àfa àwọn Ìbàdàn làáfà wọn. So bí bàbá yín àbá àfa yín bá lọ kí ó ń bẹ̀, ajẹ́pọ̀ ọmọ ọmọ kéwò Ìbàdàn lẹ́yìn bàbá tí yín náà jẹ́. Kí ni irọ́ tá a máa pa? Jájọ orí ètò láwa ṣe fẹ́ bá mi sọ̀rọ̀ ni, a wà lórí live program o. Ẹgbẹ́ fẹ́ dá sétò, èyí fẹ́ fi ojú òpó lẹ̀ kọ́mọ̀dé páwọn èèyàn máa búyàn sígbà kan sáwó ni. Ààrẹ Lájí Abbas lórúkọ mi o. Ṣé àgbàgbé May 25, pàtàkì tàwa Yorùbá, May 25 láṣẹ. Mo dúpẹ́ lọ́wọ́ àwa tá a ti dá sí i, àwa náà ìjà bá wa dá sí i. Pẹ̀lú ògo Ọlọ́run, ọ̀sẹ̀ tí ń bọ̀ á kéde hall àti gbogbo ìlànà tá a lò, á kéde hall tá a lò fún wa. May 25 ni. Àwa yẹn mọ́tò já òpó jìnnà, ó jìnnà, ó ti súnmọ́. Àwa tá a ti dá sí, ẹ jẹ́ ká dá sí i. Pàtàkì tàwa Yorùbá, ààrẹ òpìtàn gbé irú ẹ̀ kalẹ̀ rí. Àkọ́kọ́ irú ẹ̀ ní láti ọdún 14 tá a ti ń bá a bọ̀, àkọ́kọ́ irú ẹ̀ ní. Ẹ já wa mọ̀ pé èèyàn la sọ mi, ẹ̀yin tẹ́ wá já sọ mi, ẹ dá aṣọ rú wa. Ètò ńlá ni o, táwọn èèyàn ti ń ẹ̀wọ̀n àmú tó láwọn ètò pé Lájí Abbas ṣé May 20 àmúlá a ti mú déètì, ṣé kò ní yẹ tó láwọn fẹ́ book ticket sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a fẹ́ book ticket sílẹ̀, pẹ̀lú ògo Ọlọ́run kò ní yẹ. Ọlọ́run bá amọ́jọ́ náà rò. Ààrẹ àpìtànlẹ̀ Yorùbá yín náà ni olóyè Lájí Abbas. Títí ìgbà tá a tó pàdé, èmi àmọ́ wípé ejò kan ò ní rọ́ọ̀lù wèrè pé láyé kó dúró. Àwọn èèyàn ní ká fi fóònù nọ́mbà wa síta. Ẹ̀ tẹ́ bá fẹ́ pè mí, tẹ́ bá fẹ́ dá sí ètò, WhatsApp +2348023687432. Lẹ́ẹ̀kan sí, +2348023687432. Tó títí ìgbà tá a tún pàdé, lórúkọ bàbá mi Ọọ̀ni Ìrìsà, mọ́ sọ fún wa pé ejò kò ní rọ̀lù rè pé láyè kó dúró. Ire o.
Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ ń pápá, ìwọ ń lọ, àsọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ bodò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí.